الله بارك الله. الحمد لله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت. اللهم صل على أفẹ́ gbé sínú àbí? خلاص.
Ilé ìmú gẹ́gẹ́ bí wọ́n jù sí kámẹ́rà yìí.
أتي بسرعة. ما جرى إن شاء الله بالله التوفيق. الحمد لله رب العالمين. الحمد لله، الحمد لله الذي يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور، والصلاة والسلام على الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. إن خير الحديث كتاب الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run bá wa, ọba ọlọ́rin, ọba tí máa ń ta ẹni tó bá wù lọ́rẹ obìnrin rẹpẹtẹ. Ọlọ́run ọba Aláàfin ta ẹlòmíì lọ́rẹ ọkùnrin rẹpẹtẹ. Ọlọ́run sì fẹ́ lómìí lóbìnrin rẹpẹtẹ, yóò tó fún ọlọ́kùnrin rẹpẹtẹ. Ẹlẹ́kẹrin òun náà làbẹ́ lọ́wọ́ bá aláà Ọlọ́run mọ́sàbà rọ wọn lójú. Wọn lẹni tí ó jẹ́ pé Ọlọ́run dá wálé ayé yóò bí ma òun bí. Tó bá dọwọ́lẹ́ kò ní sí kankan mọ́ nínú ilé. Àwọn náà ni wọ́n pè ní àgàn alẹ́. Àwọn àgàn àárọ̀ wọn náà làwọn tó jẹ́ pé wọ́n bí àwọn níbí kankan. Àwọn abẹ́lẹ́ ọ̀nà náà nù rẹ̀ àti agbára rẹ̀. Gbogbo àwọn tádáwọ́ náà kaba yìí, Ọlọ́run sábà ní rọ wọn lójú. Ọlọ́run sábà ní sí ìtọ́jà fún Ọlọ́run ọba dúpẹ́ o lérí àwọn oore tó ṣe, èyí tá a rí àti èyí tá a rí, èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀. Ìkẹ́ Ọlọ́run ọ̀dà Ọlọ́run àánú Ọlọ́run kọ́bọ̀ òjíṣẹ́ Ọlọ́run anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, kọ́bọ̀ gbogbo àwọn aráalé àti gbogbo àwọn sàábé àti gbogbo àwọn ẹni rẹ̀. Èyí tó dáa jù ní ọ̀rọ̀ tí yẹn máa ń wáyé fún láti gbọ́ wọn náà lọ̀rọ̀ tó wá ní ṣe pẹ̀lú Al-Qur'an Al-Karim, sunnah anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Wọn náà ní ojú ọ̀nà tààrà tí èèyàn máa ń tọ̀ tí èèyàn máa fi wà ní jáná ọlọ́. Ọlọ́mọ mú súnà kó nínú sẹ́mi wa, nínú ayé wa. Ọlọ́mọ jẹ́ àwọn lẹ́yìn anábì Muhammad tó wà níjọ́ alkiyama. Ọlọ́gbàrá Ọlọ́run ọba wa. Ọlọ́run jábà nábì wọlé ọlá, Ọlọ́run jábà nábì wọlé ọlá. Mo kí àwọn ashabul fadila, àwọn àlùfáà gbàgbàgbàgbà tí wọ́n bẹ ní ìkàlẹ̀, ayyimatul huda, gbogbo àwọn imam. Mo kí gbogbo àwọn bàbá bàbá, ẹ̀yin sisters wa àtẹ̀yin màmá wa àti gbogbo àwọn tá a jẹ́ ẹbí ilé ìyàwó, ilé ọkọ. Àwọn kí gbogbo àwọn tá a jẹ́ neighbor táwà ládùúgbò àtàwọn tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ abẹ́lẹ́ ọdún náà rẹ̀ irú rẹ̀ dáadáa báyìí kọ́lọ́mọjọ ọ̀tá nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá agbára Ọlọ́run ọba wa, ọlá àánú Ọlọ́run ọba wa. Kí lórúkọ ọmọ wa? Mariam, Sister Mariam táwọn náà tó jọyìn wa, our sister in Islam. Ọlọ́run kọ́ sàwọlé àánú rẹ̀, Ọlọ́run sábà ní ṣe ní ọmọ lórí rẹ̀. Kọ́lọ́mọba alákọ̀ọ́bá ṣe ní ọmọ alálùbáríkà, kọ́lọ́mọba alákọ̀ọ́bá ṣe ní ọmọ ẹlẹ́sìn, kọ́lọ́mọba ṣe ní ọmọ alásìkí, kọ́lọ́mọba ṣe ní ọmọ dáadáa. Kọ́lọ́mọba alákòóso lẹ́ni tí ó máa jagun sójú ọ̀nà Ọlọ́run bá wa pẹ̀lú ọmọ àti pẹ̀lú àsìkí àti gbogbo wọn tọ́lọ́mọba fún ní dáadáa. Ọlọ́mọba jẹ́ mẹ́rin ogun, ọlọ́mọ ṣe ní ọmọ lẹ́mìí kúkúrú àtòun àti gbogbo àwọn tó bá ń lẹ̀ pátá, ọlọ́mọba sì wọ́n lọ́mọ rẹ̀. Àwọn ṣàdúrà fún bàbá ọmọ Aisha, ọmọ Aisha tí ọlọ́mọba aláàtún fún wa ní ọmọ alálùbáríkà. Ọlọ́mọ sàwọlá rẹ̀, ọlọ́mọ sàwọlá ọmọ náà sí àti gbogbo àwọn tí àwọn tó ń bọ̀. Ọlọ́run wọlé àánú rẹ̀, Ọlọ́run musa fi orí bẹ́ẹ̀, Ọlọ́run sàfi kárí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kan sọ lọ́dọ̀ Ọlọ́run bá wọn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ومن المعلوم من الدين بالضرورة أن العقيقة هي ذبح الغنم وتصدق به وتوزيعه على الفقراء والمحتاجين أو الحاضرين. Èyí tí kọ̀dàrú mọ́ lọ́wọ́ wọn náà pé àkíkọ̀ ẹran pípa náà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọ ilé tẹ̀yọ̀ bá lẹ́ran kọ́mọ́ wọlé sọ pé wọ́n fẹ́ pa àkíkọ̀. Àwọn ti pẹran náà tán, ká jẹ, ká pín, ká fáwọn èèyàn tàwárí nǹkan mẹ́ta tó fi sọpọ́tì nínú àwọn kan táwọn jẹ́ náà àṣà wa, ká tún fi sí. Eléyìí náà ni à ń pè ní kòmà. Sàdákà ni, ìdùnnú ni, ọpẹ́ ni, sàárà ni, àkíkà. Ọlọ́run wọlé àánú ẹ̀, gbogbo èyí tí a palẹ̀ mọ́ tí a fẹ́ jẹ, Ọlọ́run sá ìgbà lẹ́sìn fún bàbá ọlọ́mọ. Àlàáfíà gbogbo gbà, Ọlọ́run sábà fi fún ìyá ọlọ́mọ náà, Ọlọ́run fún àlàáfíà gbogbo gbà, Ọlọ́run jí kọ́ sáré lẹ́yìn ọmọ bíbí àtọwọ́ àtọmọ, àlàáfíà tó pé Ọlọ́run sábà fi jíǹkẹ́ wa. Àwọn abẹ́rẹ́ ọ̀nà àrẹ gbogbo ẹni tí òun náà ní àmúdí inú ara wáyé tá ń gbé káàkiri, Ọlọ́run sá fún àlàáfíà ara lágbára Ọlọ́run bá wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa àti ẹ̀yin sisters wa, gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ tí wọ́n fún mi, òun náà ni tarbiyatul awlad. Báwo ni a ṣe máa ń tọ́mọ? Ká tọ́mọ, ọmọ tá a bí, ọ̀ràn àyàn ni, ìdúró Ọlọ́run bá aláàpá wá láṣẹ bẹ́ẹ̀. Ká tọ́mọ tá a bí, responsibility ni tí Ànábì sallallahu alaihi wasallam tánàbí ṣàlàyé fún wa pé tó bá dijọ́ kìyàmá, ọmọ pè wá, ọmọ béèrè pé ọmọ ta fún ọ, báwo ló ṣe tọ́jú ẹ̀sìn. Allah subhanahu wa ta'ala, ọlọ́wọ́ bá sọ ní Qur'an Karim ní sọ fún gbogbo àwọn àtàjọ ọkùnrin, àwọn baálé ilé. Ọlọ́wọ́ bá ní a'udhu billahi minash shaitanir rajim, ya ayyuhal ladhina amanu. Ọlọ́wọ́ bá ní mo pè é olùgbàgbọ́ òdodo. Ọlọ́wọ́ ní qu anfusakum. Ọlọ́wọ́ ní ẹ̀lẹ́ mójútó ra yìí. Ìtumọ̀ ni pé àwọn àtàjọ kọ àwọn alákọ̀ọ́kọ́ ṣàmójútó ara wa. Torí táwọn ti mójútó ra wa, a lè mójútó àwọn ọmọ, a lè mójútó ìyàwó. Ọlọ́run ní wa ahlikum nara. Lẹ́yìn náà tí wọ́n mójútó àwọn ará lé, ọmọ àti ìyàwó. Ẹ má jẹ́ ọ̀rọ̀ yẹn já sí inú náà lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ má wá padà wá wọ náà bí o. Torí jẹ́ pé alápá wa láṣẹ ká ṣọ́ra wa, ká lè ṣọ́ àwọn fámìlì wa. Ètò wọn ni pé ká tọ́ra wa, ká lè tọ́ àwọn ọmọ àtàwọn ìyàwó, ká bọ́ bá wọ náà. Kò sí àsúnmẹ́tì kan nínú ayé tá a wà yìí tó di kéèyàn jáde nínú ayé, ó sì lọ níwájú jẹ́ náà lọ. Wọ́n lẹ́gbẹ̀já wọn ní ọmọ gbajúmọ̀ láyé. Gbogbo àwọn èèyàn ni wọ́n mọ̀. Kọ́dà ọjọba, wọn lọ jẹ president, governor ni. Wọ́n ní bó ṣe wáyé, sàtífíkẹ̀tì inú ilé ẹ̀ kò ló ń kà. Ó gboyè káàkiri ayé. Wọ́n ní àwọn nǹkan ọgbọ́n rẹ̀, mọ́tò rẹ̀ ló ń kà. Bó ṣe wáyé, ọ̀dàlẹ̀ kólẹ̀ rẹpẹtẹ. Àwọn tó ṣe wáyé, wọn ló ní school ńlá yẹn. Ọkọ̀ duplex, gbogbo ohun tí èèyàn bá wọn nínú ayé. Àsífúnmẹ́ntì náà, àsífúnmẹ́ntì ìpé èèyàn wálé ayé yẹn, òun náà ni kéèyàn kò láyé, wọ́n náà yọ ọkùnrin náà kúrò lọ́rùn yẹn. Òun gangan ni success. Gbogbo tí wọ́n máa ń sọ̀yàn dọ́mọ náà, èèyàn wà á tètè mọ̀, èèyàn tètè jìnnà sí, èèyàn sì lé àwọn ọmọ àtìyàwó jìnnà sí. Ìyá ń pè tẹ́rẹ́bíyà náà. Ká mójútó ra wa àtàwọn ọmọ, ká má bàa ṣe kí ni jama, ká má bàa wọnà ọlọ́. Ọlọ́ni faman zuhziha anin nar wa udkhila al-janna faqad faz. Ọlọ́run bá ní gbogbo ẹni tí a bá padà yọkùn náà kúrò lọ́rùn rẹ̀, tá a padà wá fi sínú àlùjánnà, òun ni ó jèrè ayé tó bá yọ, òun ló succeed. Ẹ wá wà àwùjọ wa nísìnyí, gbogbo tí sọ̀yàn dọ́mọ náà ìlókun rẹ̀ rẹpẹtẹ. Ọlọ́mọṣá sọ wa àtàwa àtàwọn ará lé wa, ọlọ́mọṣá wa lọ́mọ náà. Torí wáyé tá a wáyé yìí, àwáyé, àwáyé, ó ní tọ́lọ̀ tó lè dáwọ́ sílé ayé. Ó lè ṣàlàyé. Ó ní wa ma umiru illa liya'budullah. Ọlọ́run ní ìpàyín láṣẹ Kẹwàá ṣe kankan láyé àtẹ̀yìn àtàwọn ọmọ tẹ́bí lẹ́yìn kẹwàá sìn mukhlisina lahu din hunafa, kẹwàá sìn kàmí lẹ́yìn Ọlọ́run, kẹjẹ́ onítàwhid wa yuqimu ssalah. Tásìkò wọn bá sì ti tó, ẹ̀yìn àtàwọn ọmọ ẹ máa lọ lè kírun. Wa yutu zaka, àwọn tó bá ní àrísìkí lọ́wọ́ nínú ká máa fún àwọn tí a ní, ẹ máa ṣe sọ́dákọ̀, máa ṣe sọ́dákọ̀. Ẹni wa dhalika dinu al-qayyima. Ọlọ́wọ́ ní eléyìí náà lẹ́sìn, ẹ̀sìn tí ó dúró déédéé, ẹ̀sìn tó straight, ẹ̀sìn dáadáa, ẹ̀sìn Islam. Ọwọ́ abẹ́rẹ́ Islam kọ́lọ́wọ́jọ́ tán nínú ilé wa, wọ́n jọ tán lára wa, wọ́n jọ tán lára wọn ìyàwó àtàwọn ọmọ wa, kọ́lọ́ mú wa dó ilé ẹ̀sìn náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní kullukum ra'i wa kullukum mas'ul an ra'iyatihi. Ànábì ní gbogbo yín, òun náà ni àkó àwọn èèyàn sí lábẹ́. Gbogbo yín ládàá jẹ, gbogbo yín lájẹ̀ bí nípa àwọn tó ń bẹ lábẹ́ yín. Àwọn tó ń bẹ lábẹ́ wa, àwọn náà ni àwọn ìyàwó wa àti àwọn ọmọ wa. Ìtumọ̀ ni pé ìjọ ìkìyàmá, Ọlọ́run bá aláàmà àgbẹ̀ everybody. Ẹ̀kálukú dùn ó lẹ́gbẹ̀ẹ́ ọmọ rẹ̀ tó bí pé Ibrahim, kí ló dé tí ò fi mọ Ọlọ́run? Kí ló dé tí ò fi sin lọ́run? Zainab ní kí ló dé tí ò fi mọ Ọlọ́run? Kí ló dé tí ò fi sin lọ́run? Ọlọ́run ó bi òbí kọ̀ọ̀kan, Ọlọ́run ó bi òbí kọ̀ọ̀kan lérí ọmọ tí wọ́n bí wọlé ayé. Kọ́lọ́mọjà fẹ́ẹ̀lì jọ́ ìkìyàmá, kọ́lọ́mọjà fẹ́ẹ̀lì jọ́ ìkìyàmá. Gbogbo tí èèyàn bá ń ṣe síta, èèyàn gbọ́dọ̀ mọ̀ pé inú ilé ó pàtàkì jù ta lọ. Ọ̀ràn èèyàn nílé, náfìlà níta. Kọ́lẹ̀ jẹ́ àwọn àlùfáà tó láǹṣẹ́ wà sí káàkiri, àkọ́ ọmọ kí ó má gbàgbé àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀wọ̀n. Wọ́n torí pé ìwọ̀n jíṣẹ́ Ọlọ́run káàkiri, wọ́n ní nǹkan tí wọ́n pé Ọlọ́run máa tọ́ wọn, Ọlọ́run máa tọ́ wọn, Ọlọ́run máa tọ́ wọn, Ọlọ́run máa láyọ̀ wọn mójútó wọn. Bẹ́ẹ̀ ni yóò mójútó wọn pẹ̀lú kí wọ́n náà tẹ̀lé kó anfusakum wa ahlikum. Ọlọ́run bá ní mójútó àwọn ọmọ rẹ̀. Ìwọ ni wọ́n bí nípa àwọn yẹn. Wọn ò ní bí ọ́ nípa àwọn tó lè bá yẹn. Oníjọ́ kí àwọn sọ Ọlọ́run ní bí ọ́ pé ilẹ̀ Ìgbò tó ń lọ sọ́dọ̀ ẹgbẹ́jẹ́ báyìí, kò ṣàlàyé fún kí ló dé tí yọ lọ. Ọlọ́run ní bí ọ́, kò tí yóò bí ọ́ nípa àwọn ẹ̀. Ká lè jíjẹ́ Ọlọ́run bá fún gbogbo ayé, màsúlùmí jẹ̀mẹ́ ni gbogbo àwọn táwà láyé Ọlọ́run bá òbí. Kọ́lá àwọn bá lè dá kan bí àlùfáà sàkọ́tà àdúgbà kí báwọn kan bá ti lọ, wọ́n ti lọ lè jíṣẹ́ Ọlọ́run ọba. Ẹ̀hẹ́n, ó ti tó àwọn tí ó kù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ìtọ́ ọmọ lérí àwọn ẹ̀sìn Ọlọ́run, àǹfààní wà mẹ́rin pẹ̀tẹ́. Alákọ̀ọ́kọ́ àǹfààní tó wà ń bẹ̀ òun náà ni pé ọmọ yẹn fún ara rẹ̀ yóò rí ayé tó dáa lò. Ẹ bàbá wa, ìyá wa, gbogbo ohun tó yẹn bá ti fọmọ tí ó bá ti fún lẹ́sìn, ẹ̀yìn wàhálà ńlá ni o. Ibi abálé ayé dé, ayé àwọn èèyàn, ọ̀rọ̀ ayé, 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 ayé nìkan ni wọ́n bọ́ wọn sọ. Ọ̀dà kéèyàn kan wo èké tó burú kéèyàn wáyé. Àmọ́ ilé ayé gangan kọ́lọ̀ torí ẹ̀dá wa wá sílé ayé, wọ́n dá wa torí ẹ̀sìn ni. Àdínà owó àlùbáyà wọ̀dúnyà ayé wasila akaba oye tá a fẹ́ fi mú nǹkan lókè, ní tá a fẹ́ mú lókè pàtàkì, akaba tá a fẹ́ fi mú òun náà pàtàkì. Àmọ́ ìwọ ló pàtàkì jù nínú méjèèjì? Ní tá a fẹ́ mú lókè pàtàkì ju akaba lọ. Àmọ́ àlè rí tá a fẹ́ mú lókè, àlè rí mú àfi pẹ̀lú akaba. Àjẹkí méjèèjì ọ̀ranyàn ni, àmọ́ ọ̀kan pàtàkì ju ọ̀kan lọ. Torí tá a bá rí akaba tá a fi gun òkè tá lókè tá a rí táwọn lè lè ó bá mọ́ lókè ní táwọn àwọn àbá mọ́ lókè ó méjì wọn. Ẹ̀sìn òun gẹ́gẹ́ náà ni góòlù òní dé pàtàkì tọ́lọ̀ fi dá wa wá sílé ayé. Ọlọ́run ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run bá ní mọ̀ dá yín ẹ̀yin àtàlẹ́jà náà torí kẹ́ mọ́ wá sí ẹ̀rọ nìkan. Ṣẹ̀wá ní gbogbo tó kú táwọn wálé ayé òun lákàbà ó bẹ̀ lérí ìmọ̀ ẹ̀sìn. Torí pẹ̀lú míì nímọ̀ tí ò débi tí lọ. Àwọn mí sọ lárúbáwá ó jáde lẹ́nu ọ̀dẹ̀ níta tàwíìdì. Ọlọ́run lẹ́nu òun dá yín nítorí tàwíìdì. Wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni. Kẹ́mọ́ wá sí mi nìkan. Wọ́n ké wọ́n lè sin lọ́wọ́ bá nìkan. Eléyìí yá mọ̀ pé kí wọ́n ọyẹ wàsílà ni ọyẹ téèyàn máa fi ń débi tí ṣe kí ni ibi tá à ń lọ.
A gbọ́dọ̀ jòkó ti kéwú lásán láì máa ṣẹ̀sìn Ọlọ́run. Àwọn èèyàn sọ lárúbá lè ní, àwọn èèyàn fa kéwú, kọ́dà àwọn èèyàn Kùránì. Ọmọ tó wá Kùránì sí tí ọba ti ní tàwíìdì, ẹ má pè ní hafizu, khatimu ní kẹ́ máa ṣe kí ẹ máa pè é khatimu ní Kùránì, khatimu Kùránì. Wọ́n ní ọmọ yẹn ọ parí Kùránì, a máa ń pè ní hafizu Kùránì. Hafizu Kùránì èyí wọ́n man ta'allama al-Qur'an wa 'allama wa 'amila bihi bima ta'allama. Gbogbo ẹ̀ tágbẹ̀ ní hafizu lẹni tí ọha tó ń wá ń pẹ́lú míì tí wọ́n ń lo tó wà nínú Al-Qur'an. Tí hafizu ọba ti kírun lásìkò, Qur'an tó gbé sórí ọ̀sẹ̀ kínní òwúlò. Hafizu oríjà ló bá wúlò hafizu. Ọlọ́run sì bẹ́ẹ̀ ní tọ́ha ìgbé yìí nínú alẹ́ hinna níjà làbí bí yìí ó sì ní àwọn sì máa jẹ́ amára náà nìyẹn. Ẹ̀wọ̀n àwọn Qur'an kan bẹ sítàn sọnù kan tó máa ń ṣe káàkiri ayé báwọn Lárúbáwá ni àbáwọn Yorùbáwá. Ẹ wàá rí ọmọ tó lọ́kàn Qur'an tó jóbìnrin àwọn ìgbésẹ̀ áfíìsọ̀ ni wọ́n yìí, áfíìsọ̀ tí orí jàlùbá bùlọ tọ́lọ́ sí ní yìí nínú alẹ́ hinna mi jàlá bíbí hinna nínú Qur'an tó hánà lọ́wọ́. Bẹ́ẹ̀ ọba ti lo Qur'an kò nítumọ̀, èèyàn sọ Lárúbáwá kò nítumọ̀. Tẹ́rìbíyà tá a fẹ́ fáwọn ọmọ yọ́bẹ̀ látara tawhid, ọkàn tawhid, ìgbàgbọ́ nínú Ọlọ́run. Tẹ́wá rí ẹrú Ọlọ́run ọba Lukman tọ́lọ́run ròyìn ní Qur'an, ẹ rí pé àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe tọ́lọ́run bá ròyìn fún ọ ní Qur'an, ó ní pé ọmọ ẹ̀ kalẹ̀. Wa idh qala Luqmanu libnihi wa huwa ya'idhuhu, ó ní ya bunayya, kí ni àkọ́kọ́? La tushrik billah. Ibi tá ti bẹ̀rẹ̀ sẹ́ni a fi Ọlọ́run bá mọ àwọn ọmọ. Ó ní wọ́n máa mi, ó ní wọ́n mú ẹlòmíì lọ́nà lẹ́yìn Allah o. Òrìṣà ìdílé wa kò kìí ṣe Allah, Jésù kò kìí ṣe Allah, kò sí ọba kan tá a gbọ́dọ̀ sí tó sì lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn wa lẹ́yìn Allah. Ẹ wàá pè pé mo lọ́wọ́ náà, níbo ni Ọlọ́run ọba náà wà? Ọmọ béèrè pé mo lọ́wọ́ ọba náà wà, ọ wà ní ọ̀tọ̀ sàmà. Ọlọ́run ọba yẹn ń bẹ ní òkè sàmà. Am amintum man fi sàmà, ayé man ala sàmà, Ar-Rahman ala al-arshi istawa. Ọmọ yẹn tó wà lókè pátá tí ń wò, ó sì gbà pé nìyẹn ọlọ́dà gbogbo taari àti taari. Èèyàn ti láṣeyọrí lérí ọmọ yẹn, torí pé lásìkò òrùn bá ti tó, yóò rántí ẹni tó wà lókè. Gbogbo àwọn nǹkan tẹ́ bá ní kọ́ máa ṣe, Ọlọ́run ní ká máa ṣe báyìí, kò ní bẹ̀rù ẹ̀yìn mọ́. Ta ló kù tí ó máa bẹ̀rù? Máa bẹ̀rù Allah. Tọ́lọ́ wá ti ń bẹ̀rù òbí tí ó bẹ̀rù Ọlọ́run, èèyàn láṣeyọrí. Ìjọ ọ̀dàdì bá wà lé ní òkè wọn, ọjọ́ tí wọ́n bá sí lẹ́kùn ní ṣe oníkiri kò sáṣeyọrí. Àfi ká ní jẹ́ kó bẹ̀rù Ọlọ́run. Nínú àyà yẹn náà lọ́wọ́ àárín, Ọlọ́run tó sọ fún wa pé ya bunayya akimi sọ́lá, akimi sọ́lá. Ó tún sọ fún wa rẹ̀ pé máa kẹ́rùn. Àti pé lẹ́yìn tàwọn ìdí kílọ̀kù ìbáàdà. Ànábì fi ní muru awladakum bis-sab'a wa huwa abna'u sab'a, muru awladakum bis-salah wa hum abna'u sab'a. Ànábì fi àwọn ọmọ yẹn láti ẹ̀ká máa kẹ́rùn tó bá ti pọ́ ọmọ ọdún 7. Wọ́n lè mú àlẹ́ àyíndà láṣẹ tó wá pọ́ ọmọ ọdún 10, ẹ máa bá wọn wí tí wọ́n bá kẹ́rùn. Ìjà ń bá wọn wílé nígbà máa bá wọn wí sí ni pé wọ́n ṣe assignment school, ẹ̀ pé mistress máa nà, master máa nà, ustaz máa nà. Ẹ̀rù ẹgbà là ń dábàá wọn mọ́ àdá ẹ̀rù Ọlọ́run bàbá wọn. Ó fi jẹ́ pé gbogbo tó bá fẹ́ mọ̀ sí show off, eye service ìlọ́pọ̀jù. Ọlọ́run láàánú ẹ̀, Ọlọ́run sáà fi ọkàn àwọn ọmọ, Ọlọ́run sáà fi lé náà. Ẹ wá ní èèyàn wáyé, ó bímọ, ó sì fẹ́ jèrè ọmọ, àbí kó rí pé ọmọ yẹn ń sin lọ́hùn. Tó wọ́n bá ti ń sin lọ́hùn, yóò láàánú bàbá rẹ̀ àti yẹ. Ọmọ tó bá ti bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run bá yóò jẹ́ kó lè bẹ̀rù òbí ẹ̀. Arábìnrin kan bẹ̀ nínú àwọn alárúbáwá ni. Ó bàbá rẹ̀ ti dàgbà, ìyá rẹ̀ ti dàgbà, ìyàwó kú, ọwọ́ kú arábìnrin. Arábìnrin wa ń tọ́jú bàbá rẹ̀. Àwọn àbúrò rẹ̀ wọ́n wá ní kí sísá arábìnrin kọ́ lọ lè má rí. Ó ní Òun ò ní mari ọ̀tí tí bàbá yìí bá lálàáfíà. Gbogbo àbúrò tó wà lẹ́yìn rẹ̀ wọ́n mari wọ́n pọ̀ nìkan nílé. Ó ní bàbá òun tó bá lálàáfíà àwọn àlọ́ lè má rí pẹ́. Ọlọ́run wá tètè fún bàbá yìí lálàáfíà. Gbogbo àbúrò rẹ̀ wọ́n ti máa 5, 6 years kálukú ti mari, ọwọ́ akọ̀wé nìkan bẹ́ẹ̀. Ní bàbá yẹn bá kú. Báyìí bàbá yẹn wá ṣaláìsí. Bàbá landlord ọ̀rọ̀ tó kọ́ tó nílé. Ẹ máa wo bí arábìnrin yẹn bí ṣe tọ́jú bàbá ẹ̀, òun ní tó ń ṣiṣẹ́ nǹkan ọmọlẹ́kọ̀ọ́ ní sùkúù kan, owó oṣù rẹ̀ ní fi ń sanwó ilé tí bàbá rẹ̀ ń gbé. Wọ́n lọ sọ pé ẹ kí ni wọ́n bí? Obìnrin ni wọ́n bí. Ẹ kì í sọ ọkùnrin kan ní tọ́jú ìyàwó ní káfíńkà ọkùnrin wọ́n tọ́jú ẹ̀. Ọdẹ kó obìnrin tọ́lọ̀ fún ẹ náà padà tọ́jú ẹ̀. Owó oṣù rẹ̀ ní fi ń sanwó ilé. Nígbà bàbá wa kú, ọyẹ àwọn àkàbà ọyẹ wọ́n wá jẹ, wọ́n jẹ gbèsè owó ilé. Àwọn àbúrò wa sọ fún sísítà yìí pé kó tètè wọ́n bí ó ṣe kókò ní inú ilé ẹ̀. Ọlọ́run níbi tó ń fẹ́ gbé àbí tó ń bá máa lọ mọ́sálásí. Bàbá olé wá dé lọ́wọ́ sọ fún arábìnrin pé òun fún ọ ní oṣù tí ń bọ̀. Wọ́n ní kó fún ọ lóṣù kan sí, àwọn oṣù kan lọ fún. Lẹ́yìn oṣù kan lọ́wọ́ dé, wọ́n ní ọyá ó kó jáde nínú ilé. Arábìnrin náà wọ́n bẹ lọ́n pé wọ́n lọ́n àṣírí bàbá mi ò tú nígbà tó wà ní ayé títí olùwọ́ sáré. Wọ́n tú àṣírí mi náà. Kò sí bàbá, kò sí ìyá, kò sọ́kọ. Níbo làwọn fẹ́ dàgbà báyìí? Bàbá olówó yẹn tó padà wá. Ìjọ tí wọ́n gbó tí ń kalẹ̀kùn, wọ́n ní ìwọ Ọlọ́run ọba, mo ti bo bàbá mi láṣìírí, Ọlọ́run tó àṣírí mi lé ní. Ló ṣe fún mi bí oṣù kan sí, kí n fi wá ibi tí màá dọ̀rọ̀ mi, ìgbà dọ̀rọ̀ mi gbà. Bàbá olówó wa sọ fún àwọn nípò tó bá pé, bàbá tó wà mí, wọ́n ló ti kú, wọ́n níbẹ̀ ni. Ah, ní bàbá yẹn wọ́n ní ó ti sáré o. Wọ́n lóun fẹ́ gbà lé òun padà ní. Wọ́n ní ọmọbìnrin tó wà mí ọmọ yẹn tọ́jú ẹ̀. Gbogbo owó tó bá gbà sùkúl òun nínú alẹ́ rẹ̀. Kọ́dà torí bàbá yẹn ní ó fi délé márèjì. Bàbá olóyè wa ní sírò àwọn obìnrin tó kù láyé. Sírò àwọn ọmọ dáadáa wọn tó ṣe kíni ó tó kù láyé. Lọ́wọ́ ní wọ́n ti máa tó wọn sẹ́yìn. Oye, lọ́ba sọ fún lọ́ba kalẹ̀kùn. Arábìnrin bá jáde, jáde tó jáde, ó jáde pé tọ́, tọ́, gbogbo ẹ̀ ti di, ó ti lójútùú lé nínú ẹ̀. Ẹ̀ lílọ yá ni oṣù àbí oṣù méjì tó pé. Ẹ̀ bàbá yìí wá ní kó ti gbogbo lẹ̀kùn ẹ̀. Ọwọ́ ti gbogbo lẹ̀kùn ẹ̀. Wọ́n ní kó máa kó kọ́kọ́rọ́. Àwọn ẹrù rẹ̀ mélòó kan kó síta. Ọgbà kọ́kọ́rọ́. Arábìnrin wa fẹ́ wọ mọ́tò padà. Lọ́wọ́ ní sàáì. Wọ́n ti wá, wọ́n ti bàbá kọ́, wọ́n ní bàbá ti kú. Ìyẹn bóun ló ti jẹ́ Ọlọ́run làgbọ́ ọmọ. Kí ló dé sí wọn lọ́kọ? Ó nítorí bàbá àwọn olùwọ̀n òbí lọ́kọ. Wọn ò fẹ́ kí bàbá wọn rárẹ̀. Wọn ò fẹ́ kí bàbá wọn rárẹ̀. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, wọn yóò sì ní rárẹ̀. Mo wá fẹ́ pìrìsẹ́ǹtì kan méjì fún ọ. Ọ̀yẹ́. Tọ́wọ́ wọ̀, ọ̀yẹ́ gbà. Tọ́wọ́ sì wọ̀, kọ̀ sílẹ̀. Alákọ̀ọ́kọ́, gbà kọ́kọ́rọ́ ẹ̀. Ọ̀yẹ́. Ilé ẹ̀ mo bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀yẹ́, mo fẹ́ fẹ́ ọ. Ìròyìn tí mo gbọ́ yẹn, ẹnìkan ò ní nírú àbí kó jẹ́ ni rè. Ọ̀nà tó bá wá wù ọ́ gbà, tí ò bá wù ọ́, ọ̀yẹ́, má gbà. Ọ̀sẹ̀ dákẹ́. Bàbá yẹn padà wá fẹ́. Ọ̀yẹ́, ilé yẹn padà wá di tiẹ̀. Bàbá tó wá fẹ́ yẹn wá jẹ́ nínú àwọn olówó ńlá. Wọ́n tún rí ṣe. Ọ̀yẹ́, ó tún di pé gbogbo orí tí yẹn máa nínú ayé lọ́la padà wá ṣe fún arábìnrin yẹn. Gbogbo àwọn àbúrò rẹ̀ tí wọ́n gbé ọgbẹ́sìn lérí. Wọ́n ní bàbá àwọn olùwọ́ jòkó tì. Gbogbo ni wọ́n padà wá dẹni tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀ bùkátà wọn sí kíni. Bùkátà wọn bí. Kò sí ìkankan tó mọ̀ yẹn ní tó ju ẹ̀sìn lọ. A ní kọ́ ọmọ ọmọ wálé kéwú, oníwèé nìkan ní ọkà. Èèyàn sọ àpò ìyàkọ́ ni. Èèyàn sọ àpò ìyàkọ́ ni. Àwọn tí wọ́n kéwú gan ò tí ì bí bá ṣe fẹ́. Ká tó bá pẹ́ tí ò ké rárá.
Ẹ̀rì bá àwọn ẹ̀sìn méjì ni wọ́n máa kó wá fún ìwé ní wọ́n dá lè kíọ́lẹ̀ àbúdá skúl láti lè kíọ́lẹ̀. Àwọn ọmọ tí wọ́n wá kẹ́kọ̀ọ́, àwọn yẹn ò tó nǹkan. Àwọn ọmọ tí wọ́n ti wá ní pé wá lọ lè kéwú tí wọ́n sọ pé àlọ́wọ̀ òkè tẹ́lẹ̀ pé eléyìí wọ́n ti eléyìí wá ní eléyìí ọ̀rẹ́ ní láti kéwú. Wọ́n yà máa halẹ̀ máa pé wọ́n máa lé ọ, yóò ní òun tètè wá múra sí wọn tó wọ́n wò yẹn kẹ́lẹ́ bá tètè lọ. Ọjọ́ ọ̀la wa, àwa náà láti gbìyànjú o. Àkọọ́lẹ̀ tí ṣe o sábàbí ohun àtàkọ́ọ́lẹ̀ wọn jọ ń lọ ni o. Tó bá gbìyànjú lérí ọmọ tó fún lẹ́sìn, tó fún lẹ́kọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni al-akhlaq tayyiba, àwọn ọ̀wọ̀ dáadáa èyí tá a ṣàfẹ́kù láwùjọ wa. Nínú sóra yẹn náà, Ọlọ́run ní Luqman sọ fún wọn pé wala tusa'ir khaddaka linnas. Ọlọ́run bá ní Luqman sọ fún ọmọ rẹ̀ pé máa respect àwọn èèyàn, wala tusa'ir khaddaka linnas. Àwọn àgbàlagbà ń sọ̀rọ̀, ọ̀rẹ́ ń wo bòmí ọ̀sà ara khadda rẹ̀, ẹgbẹ́ ẹ̀kọ́ máa wọlé kọ́ wọn wájú wọn, ọwá gbé hádùn sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọn ni bí wọ́n ní bá rí wọ́n ní ẹ máa sọ̀rọ̀ yìí náà. Tẹ̀sán khad ẹ̀ ní alámọ̀tì kíbir, ó wà nínú àwọn àmì ìgbéraga. Ẹ̀mọ́ wọn sọ̀rọ̀ lọ́wọ́ nílẹ̀ tẹ̀fọ́n ṣé àwọn gbọ́ tí mo sọ àní mo gbọ́ ẹ máa keep talking ní wọ́n sọ̀rọ̀ yìí lọ́wọ́ mọ́. Aláàtọ̀ sọ̀rọ̀ khad kàlí náà. Ọlọ́run bá ní ilé pọ̀ sọ fọ́mọ rẹ̀ pé wọ́n ti gbéraga o. Wala tamshi fil ardi maraha, wọ́n máa sakọ lórí ẹ̀rọ ilẹ̀ yọ̀ gbogbo ọdún yẹn bá ní pé èèyàn máa tí ó ṣẹlẹ̀ in the next one minute. Nígbà míì èèyàn sùn pẹ̀lú millions, àdáwò kan sì ṣiṣẹ́ sí yàn lá kátó kásùwà ẹ̀ẹ́dì dọ́sí tó láàárọ̀ ọjọ́ kejì wá ní afá nítorí ṣẹlẹ̀ ìta rí o pẹ̀lú tẹ́sì tá a ṣe yìí o, èyí tẹ́ ìnáni èèyàn wà wò pé ṣé táàbà rí owó yẹn kò ní lọ, ọ̀nà kò ní lọ. Yẹ wà wò pé bóun ta gbogbo property wọn pátá kò lè ká tó ṣẹlẹ̀ sọ. Lójú ẹ̀wọ́n ní tí ń sakọ nínú ọlá ẹ̀ka máa wò pé wọ́n jáde ó sá aláìmọ̀ká ilé ẹ̀. Ọlọ́run ọba àlá ó bò fún díẹ̀ nínú kẹrẹ̀, wọ́n sì gbéraga sí àwọn ẹ̀dá Ọlọ́run. Nínú wa burú ńlá ni kéèyàn jẹ́ ní gbéraga àbí kéèyàn jẹ́ alákọ̀ nfààrí. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Lọ́lọ́ ta àwọn ni wọ́n nífẹ̀ẹ́ wọn gbé ní wọ́n ti ṣe fàárẹ̀, wọ́n ti fàárẹ̀ sáwọn ẹ̀dá Ọlọ́run. Tàbá wo áyà yìí, ètò yìí ta kọ́kà tẹ́lẹ̀kẹta tẹ́lẹ̀kẹta, ẹ̀rí pé kan mẹ́ta náà lọ́wọ́ àbẹ̀: tawhid, al-ibada, al-akhlaq. Àwọn ọmọ wa ẹgbẹ̀rún kárí pé tawhid wa ó múnádóko. Ìwọ bàbá àti ìyá tó lè fọmọ tawhid, kí wọn náà kọ gbọ́ gbára lé Ọlọ́run. Ọmọ rí bàbá tí ń sọ nǹkan mọ́ wájú lé ẹ̀hẹ̀, orí ìyá tí ń di nǹkan mọ́ ìdí ńgbà tí ń jáde ní bàtà rẹ̀ jẹ́. Ọmọ ìyá wọ̀ pé àwọn ìyá yìí, àwọn bàbá yìí kan tó pé àlá àlá ni àti wọn ò gbára lé àlá yẹn. Òsì tó dé sọ fáwọn ọmọ yẹn tí wọn fi ní má lọlé lóògùn, torí tí wọ́n bá tí wọ́n náà ṣe kí tí wọ́n náà ṣe. Anábì ní máa mi mọ̀lúdì kò sí ọmọ kankan tá a fi sílẹ̀ ilá ayọ̀lẹ́dà àlùfẹ́fà á da Ọlọ́run dá dá dáadáa orí ẹ̀ pé ìmọ̀ Ọlọ́run bá ń bẹ lára ẹ̀ fẹ́tàrà. Ọmọ yẹn máa wálé ayé lẹ́ni tí ọgbọ́lọ́wọ́ ọba lọ́kàn fa àbáwáhù. Anábì ní wá rí bàbá àti ìyá, bàbá àti ìyá rẹ̀ wọ́n pè ní àbáwáhù rẹ̀, àbáwáhù. Anábì ní bàbá àti ìyá rẹ̀ yóò awùdánihi, àwọn ni wọ́n wá sọ di Yahudi, àwọn yóò máa jìsá, àwọn yóò sọ̀rọ̀ àlìhì, àbí kan sọ di àwọn alátẹ̀wọ́, àwọn yóò máa jìsá ní, àbí kan sọ di àwọn abọ́ná. Àbí sọ pé àwọn yóò ni, nítorí pé Islam gangan ló bá wá láti sí kíní. Ànábì ọ̀sán wọ́n sọ di Muslim torí Islam gangan ló gbé wá látọ̀run. Ẹ̀rì pọ́ ọmọ yẹn gan bọ́ bá bẹ̀rẹ̀ sí rìn sí tó bá fẹ́ kí oníkúnlẹ̀ oníkúnlẹ̀. Ọmọ tí ń rìn tó bá bẹ̀rẹ̀ jẹ́ tó bá bẹ̀rẹ̀ sí pé sàwà lẹ́kùn dádì o, ọmọ tí ń fẹsẹ̀ lílẹ̀ àkọ́kọ́ jọ́jọ́ wa kọ́ kí wáyé rí ìdó ní kèké, torí eré ìdó gangan òun lọ bá wáyé.
Ẹ̀yin lẹ́sẹ̀ wàá tẹ̀ ibi ọya dọ̀bálẹ̀, ẹ̀ sì wàá tẹ̀ sí bẹ́yìn ṣe rí, bẹ́yìn ṣe dà. Ìgbàgbọ́ tẹ̀yìn nínú ìdílé yìí pé a máa ń wólẹ̀ fún ẹ̀dá bá a ṣe máa ń wólẹ̀ fọlọ̀. Àbí ọya kúnlẹ̀, ọya tẹ̀, àmọ́ kò ní tẹ̀, kò sì ní kúnlẹ̀, kò sì ní dọ̀bálẹ̀ ẹgẹ́ bọ́lọ̀ ṣẹ̀dá. Ẹ̀yin lẹ́sẹ̀ wàá sọ di bẹ́ẹ̀ ṣe dà. Bàbá mi ṣe ní ìjọ ìjọba fún àgbàlẹ̀ kí o súnmọ́ tí mo orí ṣe fòrú ládùúgbò. A ní àwọn fáàyàn òun gba tiwọn, wọ́n dẹ̀ máa ń sọ̀dọ̀ ọ̀rọ̀. Àmọ́ tó wọ́n wéètì ni pé kó wọn máa lọ lé kí òkàn kó wá dé kó máa dókè. Mọ̀nà àkílódé tí wọ́n dókè nù? Ṣebí òun dókè nù nígbà tó mọ̀ pé Ọlọ́run ní wọ́n kún mọ́lẹ̀ láì kọ́ ni tí Ọlọ́run ní ẹrù kí Ọlọ́run ní wọ́n ká owó, Ọlọ́run ní ẹrù kú ẹtẹ fún mi. Ẹ́ òsìjúdù, Ọlọ́run ní ẹfẹ́ ìkàlẹ̀ fún mi. Aláàlọ́ ni. Àmọ́ tó bá di pé afẹ́ ṣe jàmbá, ó ti ẹ́ afẹ́ ṣe jàmbá, sẹ́mọ̀ pé sájẹ́ǹtì náà òun náà yọ́ lọ lè kí DPO níbi iṣẹ́ láàárọ̀, àbí? Ẹ̀yìn rí ní pé sájẹ́ǹtì yóò dọ̀bálẹ̀ fún DPO, nítorí pé wọ́n ní òfin àwọn olóyìnbó nìyẹn. Àwọn ilé náà òfin Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Yọ́wọ́ ní aṣọ ilé gba tó lóyìnbó yẹn bọ́tà lè gbàtà náà but I'm a Muslim. Ṣé Mùsùlùmí lè? Ẹ̀dá kò tó lọ́wọ́ bá wa. Àwọn wàkíwà ó pọ̀ láwùjọ ìmúkúmú. Ẹ̀yin bàbá wa, ìyá wa, wàláhì. À ń sọ̀rọ̀ ọmọ kan gbàtà ń bọ̀ sí. Ọmọ yẹn ó ti há kọ́tà Kùránì. Ọkàn lọ orí admission. Ilé tí bàbá rẹ̀ gbà fún àtàwọn tó gbogbo ni wọ́n lẹ̀. Ó ti há kọ́tà Kùránì kó tó kó. Kó tó kó ní. Ọkàn ṣe wáàsí fún wọn nígbà tí ó kó láàrin wọn, àwọn náà padà mú lọ bí wọ́n ti mú. Báyìí ní báyìí sọ̀rọ̀ lọ́wọ́ ń sìn orí ẹ̀ ti dẹ̀rù. Bàbá rẹ̀ sọ fáwọn àfáà kan tó wà ládùúgbò wọn láìpẹ́ yìí, ó ní bí wàá jẹ́ pé òun ti gbọ́ súnà yìí, wọ́n ní kẹ́yìn má para yẹn, wọn bá ti gbé nǹkan jẹ nítorí ọmọ yẹn. Gbogbo tó bá mọ ọmọ rẹ lọ, wádìí ibẹ̀ kó tó jọba síbẹ̀ o. Àwọn tí wọ́n máa bọ́ wọn sọ rẹ, ilé tí wọ́n máa gbé, àwọn wọn náà ń gbé bẹ̀, skul tí ó lọ, ilé kéwú tí ó lọ, mọ́dásà tí ó lọ, hostel tó máa lọ lè jòkó sí. Kọ́lá gbà pé skul lè da, hostel má da. Hostel lè da, kọ́mọ yẹ ọ̀kan má da mbẹ́. Tọ́mọ rẹ bá ti jòkó tọ́mọ yẹn, yóò fi ń ṣe. Wọ́n wà ní hostel yẹn ọ̀dà. Ọmọ kan ló lè wọ ọbẹ̀ ló bàtà àwọn olùkọ́ ẹ̀. Ta lọ̀rẹ́ ẹ̀ nínú hostel gẹ̀gẹ́ àmà? Ní táwọn pẹ́rẹ́ǹtì ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ yẹn, mo fẹ́ mọ̀ wọ́n. Pé àwọn ọmọ yẹn jájọ máa wò wọ́n, kájọ máa sọ wọn, kájọ máa mójútó wọn. Ọlọ́run wọlá àánú ẹ̀kọ́ lọ́mọ́sẹ̀ ṣàánú wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Lẹ́yìn náà, ìfẹ́ owó, ìfẹ́ owó, gbogbo àwọn ọmọ tí wọ́n sọ yahoo lé níjà wọn, kí ló fà á? Ìfẹ́ owó. Ọlọ́run ní ká má wo owó, bọ̀dé a gbọ́dọ̀ sí owó di Ọlọ́run tá a máa sìn. Gbogbo àwọn tí wọ́n bá ti ń sin owó, kò sí tí wọ́n lè ṣe torí owó, kò sí tí wọ́n lè jẹ torí owó, kò sí tí ìwà tí wọ́n lè wù torí owó. Ọlọ́run ní ká owó ní fáwọn ṣòfin màná kíbi hawa kùlú mílísìkì. Ọlọ́run ní ẹ jáde síta, ẹ wá sí kìlọ̀, àbí? Wala tansa nasibaka mina dunya. Ọlọ́run ẹ wá gbàgbé ìpín tìyín náà nínú ayé. Nínú ìgbìyànjú. Torí pé ilé ayé, ẹ̀yìn fà idha qudiyati s-salah, Ọlọ́run tẹ́ bá ti kírun tán, fantashiru fil ardi wabtagu min fadlillah. Ọlọ́run tẹ́ bá ti kírun tán, ẹ wá jíjẹ múmu lọ. Ọmọ gbọ́dọ̀ níṣẹ́, ọmọ gbọ́dọ̀ mọ̀ pé àá máa níṣẹ́ ni, àá máa ń ṣiṣẹ́ ni, àá máa ń ṣiṣẹ́ rówó ni. Wọ́n ní tá a bá làágùn fún, tá a ṣe wàhálà fún ní máa ṣe kí ni? Òun náà ní máa pẹ́. Ọmọ gbé mọ́tò 5 million wálé, ọmọ tó tẹ̀ parí secondary school. Bàbá àtìyá rẹ̀, wọ́n ní káwọn ará àdúgbò kan bá wọn dúpẹ́ lọ́dọ̀ lọ. Wọ́n ní káwọn ará àdúgbò kan bá wọn dúpẹ́ lọ́dọ̀ lọ. Ẹ wá ẹ béèrè yìí pé níbo lọmọ ti rí owó tó fi ra mọ́tò? Wọ́n ní online business ní ṣe kí ni? Òun náà ló ń ṣe online business. Bọ̀dẹ̀ sí kankan tó ń pè ní online business sí ìdáyọ pé ó ń lu jìbìtì. Ó ṣe kí ni? Ó ń lu àwọn èèyàn ní jìbìtì. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe àkọlé kan, oyé, òun náà ni kájíká àwọn ọmọ wa ká mọ̀ yìí pé ká ilé ayé àtọ̀run, àwọn méjèèjì ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ilé ayé lákọ̀ọ́sẹ̀ ká tó sọ̀rọ̀. Wọ́n ní kí wọ́n wá sí, wọ́n ní kí wọ́n ṣiṣẹ́.
Ní kí wọ́n máa wá nǹkan tí yóò fi jẹ́ kí ìṣẹ̀mí rẹ̀ rọrùn. Àmọ́ ọmọ gbọ́dọ̀ gbọ́ yé yín pé òun gbọ́dọ̀ gbọ́lá fún ayé ju ọ̀run lọ. Ọlọ́run ní bal tu'thiruna al-hayata ad-dunya. Ọlọ́run bá ní èyí tí ẹ fi wá máa kírun, tẹ́ máa ṣe síkìrì, tẹ́ máa rántí mi, bal tu'thiruna al-hayata ad-dunya. Òun padà rí pé ilé ayé yẹn lẹ gbé lọ́lá, wal akhiratu khayrun wa abqa. Lọ́run tẹ́ sì rí ọ̀run yẹn, òun máa ṣẹ́kù, ayé máa tán. Ìṣẹ̀mí tá a fẹ́ lò, ẹ jẹ́ káwọn ọmọ wa ká máa mọ̀ pé ìṣẹ̀mí tá a fẹ́ lò lẹ́yìn ìṣẹ̀mí ìtálọ̀ láyé, òun ò lópin, òun ò lọ́dún mọ́, ìṣẹ̀mí gbére ni. Bàbá ti kú sí, ìṣẹ̀mí ayé ti tán. Ẹni ó lo 200, ẹni ó lo 300, ẹni tó lo 50, 70, ó ti lọ. Àmọ́ ìṣẹ̀mí tó kù lẹ́yìn eléyìí, ìṣẹ̀mí gbére ni. Ìṣẹ̀mí gbére yẹn, èyàn gbọ́dọ̀ fún un ní importance ju ìṣẹ̀mí tí ó tán lọ. Ọlọ́run ní ya'lamuna zahiran min al-hayati dunya. Ọlọ́run ní àwọn èèyàn, wọ́n gbọ́n, wọ́n dẹ̀ nímọ̀ nípa ayé yẹn. Àwọn sọ̀rọ̀ ayé, bá ti kún kájọ, bá ti lówó, bá ẹ̀ wọ́n mú al-akhirati hum ghafilun. Ọlọ́run bá ní àmọ́ ákhírà, wọ́n kẹ́yìn sí ákhírà, wọ́n kẹ́yìn sí ìṣẹ̀mí tó kù lẹ́yìn mi, wọ́n kẹ́yìn sí ghafilun al-akhirah. Bàbá ní ayé òbí, àwọn ìyá lọ́yà dà, kálukú ṣe kí ni? Ẹ̀kọ́ náwọ́. Àwọn ìyá ẹnjìníà dà, kálukú náwọ́. Àwọn ìyá medical doctor, wọ́n náwọ́. Prayer meeting ni ẹ o. Àwọn ìyá àfáà, kálukú darí kodò. Ìyá àfáà. Kò sí ìyá àfáà láàrin. Ẹ̀rọ. Ọ̀lẹ́ ní kan ṣe náà pẹ̀lú àfáà. Àwọn alubára ni wọ́n pè ní àfáà. Àwọn tó máa ń jà lóde èkó wọn ni wọ́n pè ní àfáà. Àwọn tó máa ń jà lóde èkó, àwọn náà pè ní àwọn jálàbí tí ó wọ́n àdúgbò tí ò ní jẹ́ kí wọ́n fi múlẹ̀ lẹ̀. Òórùn kọrùn látara nǹkan jíjó. Àwọn tó máa ń dọ̀tí àdúgbò náà pè láfà. Àwọn tó máa ń ní èèyàn nídà yìí là, àwọn náà pè láfà. Ẹ̀dá kò tí ì tó máa fa nìyẹn. Táwọn afá nìyẹn. Àwọn èèyàn wọn kì í sáfà. Àwọn afá, Ànábì ní al-ulama'u warathatul anbiya. Ànábì ní àwọn àlùfáà wọn ni wọ́n rólé àwọn ànábì Ọlọ́run. Kí ni àwọn ànábì Ọlọ́run ṣe tá a kanú tíra? Ẹ́ walaqad ba'athna fi kulli ummatin rasulan an i'budu Allaha wajtanibu at-taghut. Wọ́n máa ń fọ́n rere tàwíìdì káàkiri ayé. Wọ́n lè máa ṣiṣẹ́ wa alanna lahul hadid. Ọlọ́run bá ní àṣẹ irin rọ̀ fún ànábì kíní, ànábì Dáúdù. Kí ni ànábì Dáúdù wá lọ bí irin? Ọwọ́ jíjẹ mú lọ. Ànábì Muhammad sallam, ó ní kò sóúnjẹ kan téèyàn jẹ tó dùn tó dáa tó jẹ téèyàn jẹ látara iṣẹ́ ọwọ́ rẹ̀. Fa inna nabiyyallahi Dáúdà ya'kulu min amali yadihi. Pẹ̀lú ànábì Dáúdà a máa ṣiṣẹ́. Iṣẹ́ náà ni pé ọmọ lọ irin, Ọlọ́run á kún lọ́wọ́ lérí ẹ̀. Al-ilmu shar'i wal-ilmu dunyawi. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ká tó lè balance láwùjọ Yorùbá, ó ní bàtà wa kọ́ àwọn ọmọ yìí pé máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Ọlọ́run, kọ́ dẹ̀ níṣẹ́ tó máa ṣe kíni, tó máa ṣe, tó máa fi jẹun. Ṣẹ́yìn tá a bá ti lè mú méjèèjì papọ̀, tí a bá ti lè rí mú papọ̀, oye, ẹbọ ò lè káńsù, jálàbí ò lè káńsù, jìbìtì ò lè káńsù, bídíà ò lè káńsù. Torí àwọn sàábé báwọn náà ṣe lò nìyẹn. Bàbá ìdá ọlọ́wọ́ bá aláṣọ fún wọn pé, ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillahi wa dharul bay'. Ọlọ́run ní ẹni sàábé wọn ti pèrú jímọ̀ ilé dáná lọ́hùn kẹ́ fi títà rírà sílẹ̀. Wa idha qudiyati s-salah, tọ́wọ́lẹ̀ ti kírun tán, fantashiru, ẹ padà síbi títà rírà yìí. Àwọn sàábé pé àáfàá ni wọ́n, wọ́n lè ṣe business. Bẹ́ẹ̀ ni ká bá sọ sí pé ẹ̀yẹ kéwù tó ní kó lè ṣe business, kéwù rẹ̀ lálùbáríkà ni. Ọ̀dà. Èyí tí wọ́n kà tọ́tọ́ lálùbáríkà náà ló jẹ́ ọmọ akalẹ̀kùn wọn káàkiri, ọmọ sẹ́ndì akánábà sáwọn èèyàn. Ẹlòmíràn lè dá sanwó lé, àbí kán bá san, lè dá kó mọ, àbí kán bá kó, kò lè dá sí ìyàwó, àbí kán bá ṣe. Ẹlòmíràn lè dára sọ sọ́run àrẹ̀bá, àbí kán bá rà.
Ọlọ́run lànà fún àwọn, Ọlọ́run sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn sàábí máa ṣe àwọn àfáàgbà, àwọn àfáà àkọ́kọ́ ní àbí Ọlọ́run ṣàlàyé máa ṣe lọ láìpọ̀ wọn. Abubakar olówó ni, Usman bin Affan olówó ni, Abraham bin Auf olówó ni. Ta ló kí ó dáwọn yẹn? Àfáà òun náà wọ́n fún kí ó dáwọn yẹn. Mufti gbogbo ayé ń sìn wọ́n lọ́wọ́ mọ́ kí ó dé Abubakar àbí Usman. Iṣẹ́ tó wà sí náà ni kó náà kó dáadáa ṣiṣẹ́ yìí. Ah, lẹ́yìn bá tara bọ̀, èèyàn gbàgbé kéwò. Eléyìí bá tara bọ̀, èèyàn yàdàkúdà o, èèyàn yàyàkúyà o. Wọ́n náà wáyé tí kò tẹ́ tọ́lọ̀ fún ní ẹ̀bùn tó lè dówó. Ká máa sùn lé, ká máa ká ọ̀lẹ àti ìmẹ́lẹ́ òun sábà bí ó sì. Kò sẹ́nìkan tọ́lọ̀ fún lẹ́bùn kan tó lè dówó. Wọ́n láwa ronú pé kí ni mo lè máa ṣe o, ní ìpínlẹ̀ kò lójú ọ̀nà Ọlọ́run bá wọn. Òsì tó burú kọjá pé àwọn ẹnjìníà wa wọ́n tún jẹ́ àfáà àti ṣe kótóbá jímọ̀ bẹ́ẹ̀ni dọ́kítọ̀ wa wọ́n tún nílé kéwú tí máa lọ lè ọ̀dà àti tàbí sọ̀rọ̀ àárín tó burú mẹ́. Ọ̀dà eléyìí ló ní ilé kéwú nìkan lòún bá kéwú nìkan lòún bá ké wọ́n dà kó ké débi tọ́lá mi. Ọba dẹ̀ ké débi tọ́lá mi yọ padà owó yọ padà níṣẹ́, iṣẹ́ padà díṣẹ́, yọ mọ̀ sí dáwà, yọ lè mọ̀ ṣiṣẹ́. Kákọ́ yẹn lẹ́kọ̀ọ́ gan iṣẹ́, kákọ́ yẹn lẹ́kọ̀ọ́ gan iṣẹ́. Láwọn ilé kẹfọ́ sanwó lè kéwú. Gbogbo ẹ̀yin tẹ́ ń mọ́ ọmọ fáwọn afá kan máa kọ́ wọn kéwú, máa ha kọ́ra, máa ha ní mọ̀tò ọ̀sánwó lè kéwú. Bàbá ti sanwó lè kéwú, ọ̀rajà láwìn ó gbèsè ní ẹ́. Ọjà tí ìbá dẹ̀ rà láwìn tí ọba sanwó, ó gbé ní túmẹ̀, ó jí gbé ní túmẹ̀. Bàbá ti mú kan ní èèyàn mọ́ búrẹ́dì kò lè sanwó. Kí ni àtọ́lá náà tó lè mẹ́ ó lè ní wọ́n jáde náà, wọ́n fún àwọn ọ̀rẹ́ jáde káàkiri mọ́sáàsì. Ẹ̀ àwọn ni wọ́n dà fún àwọn lámìlaka, níbo ni wọ́n ti dà ọjà tó ọ̀rọ̀ àjọ sálùbárí kàmí. Kò lè sí tọ́lọ̀ tàbí pé àfọwọ́ kékeré mú ọ̀rọ̀ ẹ̀sìn ló jẹ́ àfọwọ́ kékeré mú ọ̀rọ̀ àwọn àfáà. Kò sí tó burú kẹ́ni kankan táyà máa fáwọn àfáà tó ń ṣe álípọ̀ fún yín ládùúgbò yín, àwọn àfáà tí wọ́n jíṣẹ́ ọlọ́wọ́n ọba, àwọn àfáà tó ń kọ́ ọmọ ẹni kéwú. Lẹ́yìn ìgbà tó bá sanwó lé kéwú tó fún ní nǹkan mìíràn tó fẹ́ jẹ́ kí ìṣẹ̀mí rọrùn fún wọn. Ìṣẹ̀mí máa rọrùn wọn, wọ́n lè tú tíra fún wọn. Gbogbo àwọn ọmọ mọ́sálásí àyẹ̀wò wa kàṣẹ́ ni wọ́n fẹ́ sí ìyàwó lọ́dún ọ̀sẹ̀ tí ń bọ̀. Ọlọ́run jẹ́sẹ̀ ó pé àwọn tá ń bọ̀ ká má jáàmù. Kò sí kankan tí ń ṣe etí ọ̀jẹ̀ ní ṣe kíní ní wa. Níparí ọ̀rọ̀ mi, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, òun náà ni pé àwọn wàkíwà tó wà ní àwùjọ wa, níbi ọ̀rọ̀ ìyàwó ni mo ti lọ, ọyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ò rí sẹ́sẹ̀ máa o. Ẹni bá sì gbé owó lówó, èpè tó ń tàn bá ti sẹ́lẹ̀, èpè yẹn máa jà kó tó kù láyé. Sọ́gbọ̀n yìí tí èpè bá ti ń jà, yóò máa jà, yóò máa jà papọ̀ mọ́ gbogbo adájọ́ náwó yẹn. Lẹ́yìn náà ni ọ̀rọ̀ sex, nípa ọ̀rọ̀ ọmọ tó tún márì, kámú fún ọlọ́kọ, àbí ká máa wáyàwó fún. Ewu ńlá ni láwùjọ, torí pé nínú kan tí máa ń dà mára àlùmọ̀támà, tí máa ń sọ àwùjọ di àwùjọ olórí burúkú, òun náà ní ká máa ṣẹ̀ṣẹ̀ dámẹ́. Ọlọ́run wala taqrabu zina innahu kana fahishatan, innahu kana fahishatan wa sa'a sabila. Ọlọ́run bá ní ọ̀nà burúkú ni ẹ má rìn ọ́ sínú ọ̀nà burúkú. Àwọn ọmọ wa ká máa fà wọ́n létí ọ̀sẹ̀ sínú láyé o. Ẹni bá ti ṣe sínú bí ìgbà tí foundation rẹ̀ dàrú ni o. Kò sí tó lè kọ́ sí foundation yẹn, ẹni yóò mẹ́hẹ. Wàhálà tẹ́lẹ̀ mìíràn nínú ayé ẹ̀ tí ò tí ì rí bọ́ọ̀kùn bẹ̀ yìí tí wọ́n fi bẹ̀rẹ̀ ayé ẹ̀. Àwọn ọmọ yẹn máa fà wọ́n létí, má lóyún o. Ọ̀yẹ́ akílù nìkan ní ṣáájú oyún o, kìí sóyún ní ṣáájú akílù nìkan o. Farabalẹ̀ o, mójútó pẹ́ o, básìkò bá ti tó. Kọ́lá kò sí tó burúkú nípa àwọn bàbá ìyá alábà wọkọ̀ alábà wáyàwó. Tọ́lá àwọn èèyàn rí náà wọ́n rí náà wọ́n, àwọn kan wò ó pé àgbà tó ti ní ó ti wà wọ́n tó ti fáyẹ̀. Bàbá fẹ́ra wọn tán, yọ̀tọ̀ wọ́n máa lù lálùbami. Àwọn bàbá tó wà ní bàbá àti àwọn ẹgbẹ́ wọn náà sọ pé owó àwọn ti sọ pé léyìí ìfàwọ́lájà ni. Àwọn èèyàn dákan mọ̀, á lè múra sí lérí social media wa. Gbogbo létí tífì bá ti wà, tẹlifíṣàn bá ti wà, fóònù bá ti wà, bá ti wà. Very very careful. O influence tó ní agbára lérí gbogbo àgbáńlá yìí lọ́wọ́lọ́wọ́ media. Àwọn lárúbá gan ké, gbogbo àwọn àlùfáà wọn pariwo. Àwọn Sheikh As-Sudaisi àfihàn Allah ta'ala wàrà wọn lọ lè fíṣítì ọ̀kan náà àwọn kùlìyàtì àwọn obìnrin ní Saudi Arabia. Wọn lọ lè fíṣítì ẹni tó jẹ́ àmídà kùlìyà yẹn, àmídà Tó jẹ́ òun díìnì faculty yẹn, obìnrin ni wọ́n fi nàfẹ̀yà jẹ́. Obìnrin tàwí ó ti sí nìkọ́, ó ti sí nìkọ́ ọ̀yẹ́. Kìí ṣe ọmọ àjòjì ní o, ọmọ ìlú ní o, ó ti sí nìkọ́. Ṣẹ́ẹ̀kì wọn ò lè báyìí nígbà tó ń bá sọ̀rọ̀, nígbà tí lárúbáwá sí nìkọ́ lè wọ́n sọ̀rọ̀ Yorùbá. Kò sí nǹkan tó ṣe kálukú, kálukú fẹ́ já sí ibi táyé ṣe kí ni, ibi táyé já sí. Ìgbé ẹja kú lẹ́yìn Ọlọ́run ọba, ẹja tẹ̀lé ṣetán, ẹja kú lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Ìtọ́lọ́wọ́ wa láti gbé kalẹ̀, ibẹ̀ náà láǹfààní wà fún wa, ibẹ̀ náà lórí wà fún wa. Ẹ̀dá kò tó tọ́lọ́wọ́ bá wa, àwọn ọmọ wa, ẹ̀dí ká mójútó wọn lọ́sàn-án, ká mójútó wọn lóru, kálíbà jẹun jẹun wọn láyé, kálíbà jèrè wọn tó wà nígbà kíá wọn bẹ̀rẹ̀ wọn bá pẹ̀lú agbára rẹ̀ àti orúkọ rẹ̀ àti ìròyìn rẹ̀, ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ̀ mọ́sà bá ní tọ́ sí dáadáa. Àwa bẹ̀rẹ̀ wọn bá pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú orúkọ rẹ̀, pẹ̀lú ìròyìn rẹ̀, àwọn ọmọ wa ọlọ́mọ́sà bá darí ẹ̀mí wọn síbi dáadáa. Lẹ́yìn náà kápọ̀ ládùá tẹ́tẹ́ ìbá ti bu wàhálà lẹ́yìn fẹ́ ṣe lérí wọn tán, ọlọ́wọ́n sì wá sí ètò ọlọ́wọ́n ni ó ti ṣe ti tẹ̀tàn mi ọ̀yá fa lọ́lọ́hùn mọ̀lẹ́sà. Ibẹ̀ láti rí tẹ́lómi tó ṣe wàhálà ṣe wàhálà ṣe wàhálà, wọn ní ọmọ ẹlẹ́hà ń jalè, wọn ní ọmọ ẹlẹ́hà ń dọ́kọ, wọn ní ọmọ ẹlẹ́hà ń ṣe yahoo, wọn ló máa fa àwọn lè mọ́mù ó ti ẹ̀hẹ̀ ń folé. Ọlọ́run ṣe ètò wọn kì í ṣe gbogbo wọn náà wọn tọmọ Ọlọ́run fi dán wọn kọ́lọ̀ mọ́ fọmọ dán wọn àdúrà ọ̀tọ̀ tún yẹn. Wọ́n ní ìgbà àwọn ọ̀rọ̀ ìtọ́ wọn ìtọ́ tọ́ ẹ̀kọ́ ìtọ́ tọ́ ìtọ́ tí ìyá rẹ̀ ń gbà bí ọlọ́run bá rẹ̀, bàbá ní ìgbà bí ọlọ́run bá rẹ̀, wọ́n lè ṣe wàhálà, wọ́n lè náwó lórí ẹgbà ìjẹ́ ká dùn àwọn kékeré lérí ọmọ àbáyé lọ́jọ́ kí iṣẹ́ ó ṣe kí ni kí iṣẹ́ lọ àti ká gbàgbé rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Káwọn tẹ̀lé máa dùn àyẹ̀ gbogbo àwọn òbí kálá àwọn àfáàrà ẹ̀ka lọ àyàn ọmọ pọ̀ jù. Sẹ́rí gbogbo ẹni wọ́n ní ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, àwọn gbọ́dọ̀ rí àìdá nínú ayé ẹ̀. Wọ́n lè bí ọ̀rọ̀ ní ká máa ṣe dáadáa. Ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ ọmọ, ọmọ rẹ̀ gbọ́dọ̀ yẹ ẹ̀kúyà. Tọ́wọ́ yẹ ẹ̀kúyà, àwọn yóò bu pé ariwo tó pọ̀ láti jẹ́ yìí. Nìkan wáyé, àwa tó ń sọ fún gan ọmọ wa wúlò jọmọ ẹ̀. Ẹ̀yọ́ wọn yá mi. Dùwà ni o, mọ̀ pé nígbà tó ti ṣiṣẹ́ tán pé the best hafiz Quran lọ́wọ́ yẹn lọ. Ọ̀tọ̀ ní kíkà, ọ̀tọ̀ ní lílò, ọ̀tọ̀ ní kéèyàn máa lò ó kó tó máa dúró lérí ẹ̀ kọ́mọ yẹ. Inú àdúrà táwọn ṣe òun náà ni Rabbi habli mina salihin, Rabbi habli mina salihin, Ọlọ́run fún mi ní ọmọ dáadáa. Lẹ́yìn náà àdúrà táwọn ṣe òun ni Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Ọlọ́run mọ́tò ń jọ́ kan wọ́n tó yí síbi tí ọ̀dà lẹ́yìn ìgbà tá a ti ṣe ìtọ́ra. Náà àdúrà tá a máa ń ṣe òun náà ni ya muqallibal qulubi thabbit qalbi ala dinik, ọba tí darí ọkàn darí ọkàn wá síbi dáadáa. Náà àdúrà tá a máa ń ṣe òun náà ni ká máa bẹ́lọ̀ pé Allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatika. Ọlọ́run ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, kún mi lọ́wọ́ lérí ẹ̀sìn Ọlọ́run ọba. Kò ṣeé dá sí, ẹ̀mí ò lè ṣe àbí tí Ọlọ́run bá ń kún mi lọ́wọ́ lérí ẹ̀. Láti máa ṣe sọ́dákọ̀ kọ́ máa pọ̀, àti sàárọ̀ pọ̀, tí sàárọ̀ bá pọ̀, àna Ọlọ́run bá wọn lẹ́yà káàkiri àti wàtàwọn fámìlì rẹ̀. Abẹ́lẹ́ nínú àdúrà inú ọba tí mo sọ ìkọ́ ọmọ sọjọ́ sáǹfààní fún mi tí mo sọ, Ọlọ́run jọ sáǹfààní fáwọn àtàgbọ́. Wa sallallahu wa sallama ala al-bashir nabiyina Muhammad bin Abdillah wa ala alihi wa sahbihi ajma'in. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ ká sọ pé jazakumullahu khairan. Ẹ jẹ́ ká àwọn ṣe wà pé jazakumullahu khairan. Ọlọ́kọ̀ bá àti dáadáa fún àwọn ṣèkì wa o.
الله شيخنا كما ساعدكم بارك الله فيكم.
Wọ́n lè ní wọ́n
ما شاء الله تبارك الله حياكم الله.
Àdọ́lọ́wọ́n bá lè jẹ́ lápọ́ máa sọ lókun láíláí. Òun ni wọ́n tẹ́ fáwọn yẹn fi ń sáfà àdọ́lọ́wọ́n bá lè jẹ́ lá òun ọlọ́mọdé wọ́ kún.
اللهم وانتم كذلك.
La ilaha illallah. Sheikh, ẹ dákun, ẹ má bínú. Wọ́n pé ẹni ibi tí ẹ ń lọ.
بارك الله فيكم.
Gbólóhùn kẹ́ńbẹ́ tí a tún fẹ́ kẹ́ bọ́ wa yẹn náà. Ó jọ bí ìbéèrè.
بارك الله.
So bàbá ọlọ́mọ fẹ́ kẹ́ tó bá fi kún.
Ọtí.
Wọ́n ní A mọ̀ pé ta'addud, káfẹ́yàwó léyàwó, àlámọ̀rí kan fẹ́ pé ó lágbára ni, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn obìnrin. Kódà harbon tí ogun ní lọ́dọ̀ àwọn obìnrin kàtí ha ewu lè yí. Ọjọ́ 7 tá ń lò náà ọ̀sẹ̀, ọjọ́ méjèèjì yẹn ọ̀dẹ̀ lọ́kọ́ tí ń lò, ó wá padà di pínpín. Ẹ̀pẹ́ àdéhùn ńláńlá ni fún ọlọ́dọ̀ obìnrin. Ẹ dákun, wọ́n ní ẹni obìnrin tọ́lọ́run bá àdìgálá wá fi ṣàdánwò fún gẹ́gẹ́ bí wọ́n ti rí bí àdánwò. Ẹ ẹ̀san wo ní bẹ fún lọ́dọ̀ Ọlọ́run lórí kó ṣe sùúrù lórí bẹ́ẹ̀? Obìnrin tọ́lọ́run tó nǹkan ní ẹ̀ padà ṣẹlẹ̀ sílé tiẹ̀. Ẹ̀san wo ní bẹ fún obìnrin rẹ̀ tí wọ́n wá ṣe sùúrù lórí bẹ́ẹ̀? Ṣáyé tó fọ́lẹ̀
Ìbéèrè yìí ṣèṣe pé ẹ fẹ́ tọ́jà lórí àwọn ìbéèrè yẹn sì àwọn ìdíwé yẹn fẹ́ tọ́jà o. Torí obìnrin ò ní bọ́ ọjà ọbàjọ́ nìkan nígbà tó bá lọ fẹ́ ṣe ìmí àbí kí kọ́ bá sọ fún wọn pé májà ajá májà sí kíní májà ajá o. Torí ìdáhùn rò pé ó ṣe ò ní pé ó pa wọn tì. Gbogbo ohun tí wọ́n fáwọn tẹ́lẹ̀ ò ní ṣe kíní ò ní fáwọn ọmọ. Ọ̀rọ̀ sókè nípa ẹ̀ òun náà ni pé kò sẹ́nìkan tí wọ́n ilé ayé tó lọ́wọ́ bá náà ní dánwò. Àdánwò sì ní òun náà ní kúlù máa yọ̀ sí àná. Máa ń bo obìnrin nínú jẹ́ nínú ayé rẹ̀ tó wà òun náà ní kọ́ máa bímọ. Á ìbànújẹ́ ńlá ní fóbìnrin. Kọ́lá ọkùnrin gbà mí lè má rí o. Lọ́kàn níyàwó òjò máa sùn fún gbogbo ẹ̀. Nínú tí máa ń bo obìnrin jẹ́ jà nínú tí máa ń bo obìnrin jẹ́ nínú ayé òun ní òsì. Òsì ọba wọn láwọn fẹ́ẹ́ sẹ́ni wọn. Àwọn ọkùnrin àwọn lè wọ aṣọ ọ̀dà táwọn lọ ọ̀ṣọ́ ṣòkòtò ní mẹ́kàbọ̀dà ó sì máa bá yẹ lọ. Àmọ́ obìnrin ẹni tó máa túlé tó máa wọ bàtà pé ó tó lè tó lè kíní tí ó wọ̀ ọ̀kọ̀ wá tètè rí ògbó ẹ̀kọ́ òsì ògbó ẹ̀dá. Ẹni tí ọ̀pọ̀ obìnrin láàmú. Àdáwò ni o. Ẹnìkan wọn sọ pé kí ló dé tí ń ṣe báyẹn, yóò ṣe bẹ́ẹ̀ torí pé tó kọlu yẹn àkẹ́sẹ̀ kan kékeré. Èmi ti rí obìnrin tó sọ jáde lẹ́nu tó ní kọ́mọ òun kú, ó tẹ̀wọ̀n lọ́rùn ló kan fẹ́yàwó lẹ́wọ̀n. Ẹ tẹlẹmí tó lé ju tiẹ̀ lọ. Di ọ ọ ẹ̀hìn eléyìí yẹn wọ́n ní wọ́n pè kò kí ń ṣe ọ̀rọ̀ ńlá lọ́dọ̀ ẹlòmíì. Ẹlòmíì gan ó lè wò pé tí ọkọ òun ò fi tí ó fẹ́ yàwó mi kọ́kọ́ yẹn ó tẹ̀ jáde láyé. Kó wọn àtàwọn ọmọ àtàwọn ọmọ àwọn gbàrú wọn tẹ̀ wọn lọ́rùn. Ẹlòmíì débẹ̀. Gba àbí bíjà bá àbọ̀ bá ti kú yẹn pé ìjà tán àbí ọlọ́run sọ wọn bí ayé gbé owó ṣètáàní. Owó ni àwọn akẹ́wà lẹ́nìkan tán ní obìnrin ní ẹlẹ́sìn ni èyí dáadáa ní ọkọ ẹ ní ọmọ ẹ masha Allah rẹ̀ àwọn àpọ̀rọ̀ àwọn hàmùtù náà ṣe wáyé kò wá má sọ wá mà wọn kì í fòlúlẹ̀ láì sí náfìlà àwọn ẹ̀sùn náà gbogbo ni wọ́n ń gbà á. Kọ́dà àtìláwà Kùránì wọn ní mẹ́ta wọn fi parí Kùránì. Tó bá fẹ́yàwó lé lọ́wọ́ tó mọ lóyìn tó sí kíní tó jẹ́. Torí ìtọ́ kọlù yẹn kì í ṣe nǹkan kékeré, nǹkan tó ní ìtumọ̀ nínú ayé ẹ̀ tí wọ́n náà bá ti wá mọ̀ pé ọfẹ́ ìtìyàn ó ti yé ọ wà gbé gbọ̀nà tí yóò rọrùn tí accident yóò tí ò fi ní pọ̀ ọwọ́ dẹ̀ máa tírìtì ibi tó yí tìyẹn tí òfin ní máa ta tí òfin ní máa ṣe kíní tí òfin máa ro. Bàbá yìí márùn yẹn bá mi lọ. Ọ̀fẹ́ ìtìyàn sẹ́ ọgbọ́dọ̀ gbé ọgbọ́dọ̀ kọ́ dráìfù débi pé ìtìyàn ò ní ṣe kíní ó ìtìyàn o àmọ́ kò ní pọ̀. Lẹ́yìn náà ibi tó fàmì sí yẹn ọmọ wa dírẹ̀sì ẹ̀ ọ sì máa fi àwọn nǹkan tí kò ní jẹ́ kó ro tó ní jẹ́ kó ta ọmọ mi sí. Ẹni tó bá jẹ́ ní inú wọn kò ní gbàgbé o, obìnrin ò ní gbàgbé wọ̀ tó bá fẹ́ yàwó lé tí ì jáde láyé, kò ní gbàgbé. Àmọ́ tí àwọn bá máa dírẹ̀sì ẹ̀ tó wọn bá ṣe kíni tó wọn bá ń fi nǹkan ra tí kò ró mọ́, kò ró yẹn ò ní kó gbàgbé mọ́ o, kò ní kó gbàgbé pátápátá o. Irú arábìnrin bẹ́ẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, Ọlọ́run ọba aláwo padà dùnnú nítorí pé ọgbà kádàrá rẹ̀, ó sì gbà pé Ọlọ́run fẹ́ lè ṣe àdánwò fún un.
Irú arábìnrin yẹn yóò máa wá tọ́jú ọkọ ju bí ṣe ń tọ́jú ẹ̀ tẹ́lẹ̀ lọ. Àwọn tó bá dáa ní sọ yẹn o. Ọmọ ìyá rẹ̀ tó ṣẹ̀ dé tọ́jú obìnrin yóò nífẹ̀ẹ́ rẹ̀ nítorí Ọlọ́run, kì í ṣe tó ní pọ́kọ́ rẹ̀ fẹ́ o. Ìmọ̀ká ìgbọ́ ìbá yẹn. Òṣòbìnrin tí ó nífẹ̀ẹ́ obìnrin kan torí pé wá fẹ́ kọ́ òun, àbí? Bọ̀dọ̀ yóò nífẹ̀ẹ́ rẹ̀ torí Allah, wípé ọmọ ìyá àwọn ni nínú ẹ̀sìn Islam. Kọ́dà bí àwọn ọ̀lọ́kọ̀ báwọn ọ̀fọ́kọ̀ kan náà tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó wọ́n ṣe dáadáa sí láti fi súnmọ́ Ọlọ́run ọba. Yóò máa wá ṣe dáadáa sí oyé kí inú ọkọ rẹ̀ kó lè bá a máa dùn. Torí ọmọ pé tó wọn bá ṣe dáadáa sí inú ọkọ rẹ̀ ní ṣe kíni kò ní dùn. Kìí ṣe nítorí pé kìí ṣe pé kíni ò dùn, àbákọ̀ fẹ́ kí inú ọkọ wọn ṣe kíni kó bàjẹ́. Yóò máa wá máa ṣe tàkálùfù, yóò máa ṣe dáadáa. Ìyá tí ń bọ̀ náà lòun náà wá pé ah, èèyàn dáadáa ni ìyàwó yẹn o. Tí wọ́n wá gbọ́ tí ìyàwó tó ṣẹ̀dé tó ní èèyàn dáadáa ni tó wà ní òbí náà ló ṣe dùn tó. Ìtumọ̀ ẹni pé ìmọ̀ tó rò pé wọ́n hàn wọ́n ò sí kíní wọ́n hàn lè mà yẹn. Ṣẹ̀wádìí tó pọ̀ jù ọ̀dọ̀ àwọn ọkùnrin lọ́wọ́, ọ̀pọ̀ wà láń dalérú o. Ọ̀pọ̀ alákọ̀ọ́kọ́ ọlọ́lẹ̀ fẹ́ ìyàwó kò lè ságbára lọ́wọ́ rẹ̀. Èyí tó wà nílẹ̀ ibi ń ṣe kíní nípa torí pé wàhálà tó dálẹ̀ yẹn tí ó tó bá dé wọ́n ló fi rí kọ̀ọ̀kan yẹn torí ọ̀ lágbára. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́lẹ̀ gbé ọlọ́lẹ̀ yan apẹ̀, ọlọ́lẹ̀ yan ẹ̀kọ́ apẹ̀rẹ̀ tó ṣe kíní tó ga. Wọ́n àti ẹ̀jọ̀ wọn bẹ́ẹ̀ ṣe ń jọ yí pẹ̀lú ọ̀kadà tó ń gun àbí àwọn lè fẹ́ mẹ́dí dọ́kítọ̀ mẹ́dí dọ́kítọ̀ ṣe òun gbé Lexus dé wájú ilé. Owó tí wọ́n á fi fọ mọ́tò gan wípé wọ́n fẹ́ fọ mọ́tò ó ṣe déédéé owó tó ń rí láàárín ọ̀sẹ̀ kan. Ṣe rí pé iṣẹ́ ti dé. Òun wá fún wọn list pé tó náà máa ń jẹ́ ń tòun ní fúrúùtù 60,000 lóṣù, 22,000 per day fúrúùtù nìkan ni o. Ìyá tó wà lókè wá ń pé wọ́n lè fẹ́ ra fúrúùtù 60,000, gbogbo tó ti gbà náà ju 100,000. Ọwọ́ ní òun náà ọ yarí. Òun náà tó náà bọ̀ jẹ fúrúùtù láti jẹ ìgbésẹ̀ gbọ́dọ̀ máa jẹ gbọ́dọ̀ máa jẹ jojúmọ́. Òun wò pé àwọn ọmọ wà lẹ̀ pé ẹ̀ torí tọ́lọ̀ ni eléyìí náà máa ń da nǹkan rúgbà mi. Kéèyàn ọyẹ kọ́ máa rojọ́ ìyàwó fún ìyálé, kọ́ máa rojọ́ ìyálé fún ìyàwó. Ó sì jẹ́ pé nínú Islam ọ̀rọ̀ ìyálé ìyàwó yẹn wọ́n ní ká máa sọ mọ́. Àwọn bá a ṣe máa sọ ẹni tó wà lé tẹ́lẹ̀ náà ń pè ìyálé lọ́ọ̀dà bóyá àwọn méjèèjì wọn ò ní equal right, equal right ni wọ́n ní tọ́mọ̀ fún wọn. Àmọ́ orúkọ tá à ń pè ilẹ̀ Yorùbá ni ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Ṣẹlẹ̀ ní arábìnrin tí Ọlọ́run bá ní kó ṣe sùúrù ibi títí lọ, òun náà ni pé táwọn ọkùnrin táwọn bá ti gbé bó ṣe yẹ ká gbé, àwọn obìnrin tó wà nílé, àwọn Ọlọ́run wọn padà rọ̀ wọ́n tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣe sùúrù. Ìmáa ro ẹjọ́ káàkiri ewu ńlá ni. Ọ̀yẹ́ ọ̀rẹ́pọ̀ nìkan lọ́ọ́ máa dàrin wọn rú, wọn náà máa sọ̀rọ̀ ẹnìkan fẹ́ nìkan tó wọ́n lọ lè bá kejì ẹ̀ wà ní à wọ́n sọ báyìí, ta ló sọ? Yóò ní àbúlọ́ sọ fún wàhálà ti dé. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àmọ́ ọ̀rọ̀ tí wọ́n ní kí n sọ gangan ni pé ìjẹ́ ẹ̀san kan bẹ fóbìnrin tí ó ṣe sùúrù kí n tó lọ bẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ ọkùnrin tó bá fẹ́ yàwó léyàwó kó ṣe nítorí Ọlọ́run, kó má ṣe nítorí pé òun fẹ́ fi ìyàwó yẹn, òun fẹ́ fi máa na ìyálé ní pàṣán. Tí ìyálé yẹn bá ti rí pé tó fẹ́ ṣe nìyẹn, ó lè balance. Àbí kó máa sọ fún ìyálé pé à gbogbo tẹ́ẹ̀rí ṣe yẹn, àwọn tí ó ṣe ń ṣe kíni wọ́n ti ń bọ̀, àwọn náà wọ̀ pé ọ̀rọ̀ àmọ́ retí wọn tí wọ́n bá dé, àwọn tí wọ́n ṣe kíni tí wọ́n ṣe, kò sí tí ó ṣe tí ọ̀dà lójú ẹ̀. Gbogbo àwọn ká máa gbé sọ́bẹ̀ ni wọ́n ṣe yìí, àwọn tí wọ́n ṣe catering wọ́n tí wọ́n ń bọ̀ tí gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku báyẹn. Àbí kọ́ máa sọ pé nígbà tó bá bímọ wọ́n sàn fẹ́ lómi, fẹ́ yàwó torí Ọlọ́run ni, torí ọba lọ fẹ́ torí ọmọ òun náà lè má bì. Ọlọ́run ni wọ́n mú yàn ọba wù ni. Fẹ́ nítorí Ọlọ́run, torí pé ọ̀fẹ́ tíráì náà ni o lè bọ́ sójú ẹ̀, o sì lè má bọ́ sójú ẹ̀. Ẹni tó fẹ́ yàwó mẹ́rin, àwọn mẹ́rin ọ̀dẹ̀ bímọ.
Nínú ayé náà èyí ẹ bí mo ní kẹ́ má lò tẹ̀mí tó gbádùn. Ìyàwó Aisha òbí ma wọ́n dẹ̀ lò tẹ̀mí tó gbádùn pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ibi àti wá lọ ni pé ẹ̀yin obìnrin, alákọ̀ọ́kọ́ ẹ lọ lè ti sùúrù. Ẹni tọ́lọ̀ máa lọ́wọ́ nínú kádàrà rẹ̀, kì í sí gbogbo èèyàn àwọn fẹ́ yàwó lé. Ẹni tọ́lọ̀ máa ní wọ́n ní fẹ́ yàwó lé, bàbá yẹn wọ́n fi ọmọ bíi 100 lọ, ẹ àwọn 100 yẹn ò ní ṣe kíní, wọn ní padà bọ́ sí nígbà tó ṣe náà kọ́lẹ̀. Àmọ́ tó bá ti wà náà àkọọ́lẹ̀ yóò ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, kóbìnrin ọgbà fún ọlọ́, kọ́ wá jòkó, kọ́ wá ronú pé kí lọ́kàn wàhálà lọ́kàn ni àbí sinmi. Bàbá fẹ́ fún ẹ̀ ń sinmi, oyè òun náà ni pé kọ́ dájú kọ́ Ọlọ́run pípọ̀ wọ́n Ọlọ́run má fi léyìí má fi ní mi la ọkọ mi, oyè má fi ìṣẹ̀lẹ̀ yìí má fi dàní mi àti ẹ̀rù àwọn ọmọ mi, má fi ṣe wọ́n lọ́mọ alálùbáríkà. Lẹ́yìn lẹ́yìn mi náà fúnra mi, mú mi dúró, fi ọkàn mi balẹ̀, fi ọkàn mi balẹ̀. Ọmọ wa ṣàdúrà, ọmọ wa bẹ̀ lọ, ọmọ wa ṣe dáadáa sọ́kọ yẹn, ọmọ wa ṣe dáadáa sáwọn ọmọ, ọmọ ṣe dáadáa sí arábìnrin tó ṣẹ̀dẹ̀ náà. Pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba ó padà léèyàn bá ó, especially lásìkò tá a lò lọ́wọ́ yìí. Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kóbìnrin kọ́kọ́ gbọ́ yẹ pé kí lọ́kàn ìtọ́kàn náà ni àdúrà. Lẹ́yìn àdúrà ni kó mójútó ẹ̀sìn tọ́lọ̀ torí ẹ̀dá o. Ọlọ́kọ ọlọ́kọ, òbímọ òbímọ o, ẹ̀sìn rẹ ọ̀gbọ́dọ̀ má lẹ́sìn, ọ̀gbọ́dọ̀ má gbèsè níwájú ọlọ́ o. Fókọ̀sì lérí ẹ̀sìn ìrun rẹ. Ẹlòmíràn kírun wá ọ̀yẹ́, ẹlòmíràn ti ronú débi pé wọ́n fẹ́rí kalẹ̀ nǹkan kọ̀ọ̀mọ́ tí ó wù wọn, wọ́n ní wọ́n fẹ́ yàwó lé náà. Ẹ̀yìn rákà mẹ́rin ó di rákà mẹ́jọ ọmọ lọ́wọ́ ní sálámà lẹ́mẹ̀rin eré ìrun sórí ọkà sí kárùtì kọ́dà lómi ní sètìlá ọkọ̀ àmọ́ ẹ̀ kátó wá pẹ̀lú mẹ́tò wá dá wà lálẹ́ kò sì wà nítọ́jú ọkọ̀ mọ́. Yọ̀wọ̀ ní abó olóòtú fẹ́fẹ́ ẹ̀yìn kí lọ́tọ́ wá lọ́rọ̀. Èmi à ń ṣe ẹ̀sọ́ pé òun fẹ́ kò lè pé wọ́n ti dé àbí èmi lọ lọ́bù lẹ́yìn ọmọ mélòó nígbà tó mọ̀ pé ọ̀fẹ́ kí n dúró kí lọ fẹ́ yàwó ọgbọ́n ọ̀rọ̀ yìí ò ní ìtumọ̀ òjò ra wọn náà. Àṣetá ni ó jòkó sí orí ọmọbìnrin tó máa ń fẹ́ ìyàwó lé báyìí. Ọlọ́run fúnra ló lè lé àṣetá nínú àgọ́ nínú àwọn ọ̀fà ni àṣetá ni máa ń ta mọ́yàn, yóò máa fún ní àwọn oríṣiríṣi àwọn òrí, oríṣiríṣi àwọn òrí lóru níjọ́sùn. Àwọn àṣetá ní èèyàn náà tó wá wà, àwọn làwọn neighbor àtàwọn ọ̀rẹ́, àwọn ọmọ wa bá àwọn ọmọ wa kókó ọ̀bànújẹ́ fún àwọn ọmọ àṣetá wọn ti fẹ́ léèyàn, èèyàn máa ń múra ní o. Èyí tí wọ́n fi máa fún sòrò ọ̀rẹ́ ọ̀ndọ́gbọ́n bá tiẹ̀ jẹ́ tó ń wò sí wa ọmọ gbọ́kọ lọ́wọ́ yẹn ni o. Ẹni tí ọlọ́fẹ́ gbọ́kọ̀ yìí sọ rírí ọlọ́wọ́ rírí sọ́ọ̀mọ́ ọlọ́wọ́ ọmọ wáyé tó wá sọ bẹ́ẹ̀ ó ní máa ṣe máa ṣe nìyẹn bọ́sẹ̀ máa ṣe lọ́ fi dálé lórí ilé ìtẹ́ náà lè tó. Àwọn èèyàn tó wá ti gbọ́ pé wọ́n ní ẹ̀fẹ́ òkè ní àwọn lọ ní èyí tó mú skáfù, èyí tó mú ìjà péńpé, èyí tó mú jàlùbáàbù, èyí tó mú ní kọ́ọ̀pù mọ́tẹ̀ gbúrúgbúrú gbúrúgbúrú níbo lọ́dà wọ́n ní wọ́n lọ, wọ́n lè bá tiwọn jẹ́ ní wọn lọ́kàn. Ìkọ́sọ̀ àwọn tó ń sọ̀rọ̀ kọ̀rọ̀ fún ìyá àní àìmọ́ ìgbà wọn pàdé ìyá lójú ọ̀nà, wọn ní ẹ sọ̀rọ̀ àpẹẹrẹ ọmọ tó ṣẹ̀dẹ̀ yẹn, àwọn máa sìn, àwọn máa sìn, àwọn máa sìn, ọmọ wọn ò ṣe mọ́tò ọ̀gá ọmọ rí. Nígbà wọn lè pàdé ìyàwó náà, wọn ní ẹ̀yin ni wọ́n tẹ̀ fẹ́ sí. Ah, tọ́ kí ló kàn sọ fún yín, sọ́ra o. Ẹ̀dá irú ẹni ẹ̀ ń sọ ó ti lana, ó ti fọkàn jẹ́ ọ̀dẹ̀ sọ ẹ̀dá kan tó pé ẹni tó bá ní tó bá wá jowó àbọ̀sẹ̀ kankan yóò yà wọ́n ti sọ bá a ṣe délẹ̀ yìí náà wọ́n ti sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe bá ìyá àjẹ́ ní ibi wọ́n ti ní bẹ́ẹ̀ ṣe wà yẹn wọ́n lẹ̀ kára wọ́n wà níta ló sọ fún ọ àwọn ọ̀nà tó rojọ́ mi ládùúgbò. Tó bá ti fẹ́ kí lè rọ́bà jẹ́ mọ́ balẹ̀ ọ̀lẹ́jẹ̀ o. Gbogbo obìnrin tó bá sì sùúrù, àmì sùúrù náà ni pé kò ní sọ̀sọ̀kúsọ, kò sì ní máa fẹjọ́ Ọlọ́run sùn àwọn èèyàn ládùúgbò, kò sì ní máa bínú. Yóò wá gbà pé Ọlọ́run bá Allah òun ló fẹ́ bẹ́ẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ kí ni Ọlọ́run fi sẹ̀sán fún? Àlìjáná náà ni wọ́n jẹ́ sáà fún mi máa ń sọ́ba o àlìjáná táwọn aríra àlìjáná Ọlọ́run fi sẹ̀sán fún. Kó tó di pé yọ wà àlìjáná, Ọlọ́run sọ àwọn ọmọ rẹ̀ ní mubarakun mubarakat. Ọlọ́run sọ àwọn ọmọ wa ní àwọn ọmọ alábìbáríkà látara ìyọnu tí wọ́n rí látọ̀dọ̀ ọkọ. Gbogbo obìnrin tó bá ti rí ìyọnu ọkọ ẹ̀, àmì tọ́lọ́run kọ́kọ́ fi hàn án kó tó kú ó ní pé àwọn ọmọ rẹ̀ Ọlọ́run sọ ọlọ́mọ alábìbáríkà. Lẹ́yìn náà Ọlọ́run sọ wọn fi sínú àlìjáná. Lẹ́yìn náà ẹni tó bá wá ṣe sùúrù, ó ṣe sùúrù torí kọ́ máa gbàlejò àrùn àtàwọn depression, àwọn kan kí nǹkan, because tó o bá ti gbé ìṣòro sínú ọkàn tó o ti lè gbé kúrò lọ́kàn, yóò padà fa àárẹ̀ ara. Ẹ wà lẹ́nu yọkàn jò nínú jàlbá. Wọn ní ìyá rẹ mọ́jà, wọn ní wọ́n tẹ̀ fẹ́ yàwó lé ọmọ rẹ̀ làwọn pè àwọn pé àgbà lọ́wọ́ àlábẹ́ jàlbá ó ti jò. Kí ló dé tó wà? Kí ló dé tó wà? Ilé ayé kò sí kankan mẹ́jọ máa Àtọkọ àtiwọ́ àti gbogbo ayé oyé alẹ́ sùn kí gbogbo ọmọ exist mọ́. Nídìí bẹ́ẹ̀, sùúrù sùúrù òun náà ni àá fún gbogbo àwọn ìyàwó. Àwọn tó máa ń ṣe dáadáa náà, àwọn ìyàwó, àwọn ọkùnrin káwa náà wá appreciate ẹ̀. Àwọn ṣe dáadáa kọ̀dá ọ́ làmú ọ̀fẹ́ ìyàwó ẹ̀, ó tún wá fún lẹ́tọ̀ọ́ ẹ̀, ó tún pín ọrùn déédéé, ẹ̀hẹ́n, ó tún bùkún ọmọ fún lẹ́bùn. Wọ́n yà wọ́n ti pé ẹ̀bùn tó bá fún yín náà ọmọ gbọ́rọ̀ mbẹ́. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ chicken pie àbí ẹ̀hẹ́n meat pie ordinary lọ́mọ ara tẹ́lẹ̀ àbí ọwọ́ ara chicken pie wa tó bá ti kó sínú yàrá ẹ̀ tó gbé nǹkan tútù sí yóò lè à ṣe nítorí ìyàwó tẹ̀sẹ̀ fẹ́. Ẹ̀hẹ́n, tẹ́ bá fẹ́ yàwó àti mọ̀ pé ẹ̀ ní ronú rẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tí sọ yẹn ní ọ̀tọ̀ ní tí sọ ọ̀tọ̀ ní tó wà nínú ẹ̀ o. Ìwọ́n máa rò pé ọ̀rọ̀ yẹn báyà sọ́ọ̀tì lọ́jẹ́ ọ̀rọ̀ dùnú ni, torí pé ó rí pé òun tún ṣe dáadáa lẹ́yìn ìgbà tí ọ̀fẹ́ yàwó. Àwọn kan mú kọ́kọ́rọ́ mọ́tò dé tó ọmọ rẹ̀ àgbà yóò máa gbé ọlọ́jà ọ̀yẹ́ kámúrì yẹn àbí òun mojú síbẹ̀ yẹn yóò yà ṣé wọ́n tó bí wọ́n tó gbé fẹ́ yàwó lẹ́ka fún mọ́tò kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀ ẹ sábà ń gbé yọ padà gbà ẹ̀hẹ̀ tó bá ṣe gbà yẹn sì ìdùnnú náà jẹ fún. Lẹ́yìn náà àwọn kankan bẹ tí kò sí dọ́gbọ́n sí. Àwọn ìyàwó àdábì mọ́ ṣe dáa tó wọ́n jẹ owó, wọ́n jẹ owó. Sọlá àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n máa sọ ńgbà míì torí ìwọ́ kà tí kò mẹ́. Àwọn ìyàwó àdábì láàrin ara wọn, wọ́n ṣe kí ni? Wọ́n jẹ owó. Táwọn àdábì ti mọ̀ pé owó lélẹ̀. Èyí wọn àdábì wà lọ́dọ̀ ìyàwó Aisha jọ kan. Ìyàwó Mùsàlámà àwọn ṣe oúnjẹ kan wọ́n rí oúnjẹ yìí pé ànábì àtàwọn sàhábà pé ká fi panu. Ọ̀dọ̀ ìyàwó Aisha ni ànábì ṣe wà. Bí ọmọ tí ń gbé oúnjẹ Umu Salama tí ń gbé bọ̀ ọ̀yẹ́ bí ìyàwó Aisha ṣe nàró ibi tó ń jòkó sí lọ́ba gba abọ́ yẹn bọ́lẹ̀ gbá ní abọ́ bá pín sí méjì, oúnjẹ náà bá ṣe kíni lọ́ba fa kásílẹ̀. Kí ìyàwó ẹnìkan ṣe ní àwọn ìyàwó àwọn bọ́dà kí ni wọ́n pè ṣe síta wọ́n láti jẹ̀nu kọ́ yóò lè yẹn bú ni ó dojú tó wọn láàrin àwọn ọ̀rẹ́ wọn, láàrin àwọn ọmọlẹ́yìn yóò ní onídìí rúkìá, onídìí rúkìá. Èwo wú nìyẹn nígbà tí ìyàwó òjíṣẹ́ wa tó dáa jù tó ṣe yẹn, ọdẹ mélòó ni ìyàwó yẹn ti ṣe tó fi wá sọ wọ́n bá sí ànábì ní wọ́n gbé abọ́ títí ẹ̀ náà wá. Ànábì tó ẹ̀kọ́ yìí tí wọ́n fọ́ wa, ànábì kó yìí tó fọ́ lé ìyàwó Aisha lọ́wọ́ ọ̀yẹ́ wọ́n lè gba tiẹ̀ ó gbé lé Umu Salama ìpè tó kálukọ́ máa gbé abọ́ tiẹ̀ lọ. Ìtumọ̀ ẹni pé nǹkan kan náà lànà máa rà fún wọn. Wọ́n sì fẹ́ ra, wọ́n fẹ́ ra kúlà fún wọn, fẹ́ ra gbogbo mọ́ra kọ́lọ̀ kan náà. Kọ́lọ̀ kan mọ̀ dájà lẹ̀, ẹ̀ mọ̀ dá iṣu lẹ̀. Wọ́n gbé oúnjẹ wá fún ọ, wọ́n fẹ́ gbé oúnjẹ padà wálé. Kúlà yìí àbí abóúnjẹ ọjọ́ kọ́lọ̀ kan náà. Wọ́n gbé kọ́lọ̀, wọ́n gbé kúlà ya lágbájá ń gbé lọ fún ìyá àtàmọ́dọ̀ lọ́dí pé kúlà mi ò tí ì gbódò báyìí, èmi tèmi kélé. Tọ̀wọ́n náà sọ pé irọ́ ẹ̀dá padà fún tiẹ̀ ní tiẹ̀. Gbogbo tó bá ṣe máa fi làákà yìí ṣe. Kò sí àwọn kan tí tètè báyìí máa ń di iṣu. Lẹ́yìn náà má kó wọn sínú àpátímẹ́ǹtì kan náà, má kó wọn sínú àpátímẹ́ǹtì kan náà. Dáa pé experiences ni àwọn bàbá gbogbo náà tí wọ́n ti ní experience ní tàǹsọ̀ ẹ̀. Ọlọ́wọ́n kí ọ àpátímẹ́ǹtì kálukú kọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má ti wà lójú kan náà pé èèyàn ni wá. Òun àtàbúrò ẹ̀ gan máa ń gbé papọ̀, wọ́n máa kọlu ra wọn. Kátó wá gbé ìyàwó rẹ̀ àbí ìyálé ẹ̀. Kódà àwọn àtọ́mẹ̀ ẹ má ti wà nínú àpátímẹ́ǹtì kan náà, wọ́n máa kọlu ra wọn. Ta lọ́mọṣẹ́ mímí wọ́n máa ti fi yọ̀ sí láìsí ẹ̀, ta ló tún fi yọ̀ sí? Lọ́wọ́ ni ẹ má bínú, mo rò pé ẹ ti fi yọ̀ sí. Aláàjì òun lọ́mọ ọbẹ̀ jẹ́ o. Ẹ látara bẹ́ẹ̀ ìkàlùkù ó wà mí tó ti sinmi jọ́ra ìfèsì Ọlọ́run. Tọ́ba dẹ̀ ti wà mí kan wà mẹ́ni ẹ tọ́ka máa ń pè ọ́ lẹ́mẹ̀wá sọ fún pé kójọ́ dọ̀la wípé wọn náà ọ̀dọ̀ rẹ̀ lọ́kàn ní ọ̀la. Mo fẹ́ rí ọfẹ́ rí lẹ́yìn magribi, kò sí ọfẹ́ rí mi kankan. Nítorí wọn fẹ́ sọ sórí WhatsApp kájọ mọ́ wo. Ọwọ́ ní kọ́mọ bọ̀ wá, kọ́mọ bọ̀ wá pé òun fẹ́ rí ọ tó ti wà lọ́dọ̀ nìkan rọ̀ o. Ó ti pẹ́ ọmọ máa gbé kọ́ tọ́ba wà mí kan torí emergency call ló ṣe kí ni ó lè ṣẹlẹ̀. Ìkankan ṣe inú lọ́dún mọ́lẹ̀ bóyá nǹkan ṣe ògbé kọ́ ó ní o ti wà mí kan mọ́ gbé kọ́ o. Tọ́ba kí ló fẹ́ pàápàá ọ̀dà lóhùn. Àmọ́ I want to see you, mo fẹ́ kọ́ yọjú sí mi, yọjú sí ọ. Òun máa sunkún ọ ní máa sún máa sún. Ìjàmbá lọ fẹ́ ṣe ìwọ kọ́ ló kàlẹ́ ìjàmbá lè lọ fẹ́ ṣe. Ó ti yẹ ànábì àwọn lọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀ tí ó bá sí lọ́dọ̀ wọn lẹ́yìn àṣùbà àti lẹ́yìn àlásàrì yóò wá padà síbi tọ́wà. Wọ́n ti wá kí mọ́gìrìbì tán yóò wọ bòmí, ó tún di mọ́gìrìbì jọ́ kejì. Ẹ̀yìn mọ́gìrìbì làwọn wọlé. Tọ́ba tíráàmù tó darí láago 2 ibo lọ́wọ́ Ìbọ̀lọ́wọ́ wọn náà tó bá wọ̀ tó bá ń dé lágbo 2. Ọ̀dọ̀ ìyàwó mi ní àbíbí tó wà kó tó travel. Ibi tó wà kó tó travel nítorí pé ọjọ́ rẹ̀ ò tí ṣe kí ni? Ò tí tán. Àmọ́ òdé lẹ́yìn mọ́gìrì. Nítorí pé lọ́dẹ̀ wá ní ọ̀dọ̀ wọn ló ti kú o. Ẹ̀yìn náà ọjọ́ ẹ̀ ti tán. Ibòmí lọ́wọ́ wọ̀ lẹ́yìn mọ́gìrì. Ó nídìí ẹ̀kọ́, ó dẹ̀ nídìí àdúrà, ó dẹ̀ nídìí farabalẹ̀, ó dẹ̀ nídìí sùúrù. Ó dẹ̀ nídìí ìwọ́n tó bá ti ní sùúrù ò lè kóyàwó jọ, wọ́n kàn máa jà ní. Ìwọ́n tó bá ní faradà, ó dẹ̀ gbọ́n, ò ní jẹ́ mọ̀mú, ó ṣe kí ni? Ọgbọ́n. Wọ́n àwọn adáwà ṣe ọwọ́ náà gbọ́n, wọ́n padà kọ́ lọ́gbọ́n. Wọ́n àwọn bá charge brain yẹn tó wọ́n náà pé àwọn bíbù yìí, ó ṣe wọ́n dá gan o, fún ẹ̀ má ṣe dáadáa sí wọn. Àwọn obìnrin lọ dáa jù, tẹ̀ má ṣe dáadáa. Tẹ̀ má fẹ́ mọ́bìnrin lẹ́rú, ẹ̀ má ṣe dáadáa sí. Má jágbe má. Má máa sọ̀rọ̀ burúkú sí. Ọ̀rọ̀ tó ẹlòmíì ju ẹgbàá lọ. Má máa yẹ̀yẹ́. Wọ́n jẹ̀bi ọ̀pá tó bá rẹ̀ wà fẹ́ kẹrin kọ́mọ sí kíni, kọ́mọ tọ́jú ẹ̀. Kọ́mọ tọ́jú àwọn bàbá àtìyẹ́ ẹ̀. Látara bẹ́ẹ̀, obìnrin sọ méjì fún yẹn yóò lè ṣe dáadáa. Ọbẹ̀ náà nínú ọba tí wọ́n wí yẹn kọ́lọ́jọ́ sàǹfààní. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.
Ẹ jẹ́ àsọ sí jazakumullahu khairan. Àyè pàtẹ́wọ́, àyè pàtẹ́wọ́. Ẹ jẹ́ àsọ pé jazakumullahu khairan. Pé Ọlọ́run bá wa san àwọn ṣéèkì wa ní ẹ̀sìn olórí ẹ̀rí àtẹ̀gbẹ́ kìíní àtẹ̀gbẹ́ kejì. Eléyìí gẹ́gẹ́ fẹ́ tó odidi lecture. So lábẹ́ báyìí, so tá a bá ti ráwọn ṣéèkì wa ní kálẹ̀ báyìí, àtúmọ̀ máa ń fẹ́ sàǹfààní lára wọn. Ẹ dákun, àwọn tá a bá ní ìbéèrè kan àbí kejì, àgbà ìbéèrè bíi mẹ́rin kan, ẹ dákun, ẹ má bínú ṣẹ́ẹ̀kì. So lágbáyé látọ̀dọ̀ àwọn obìnrin àbí látọ̀dọ̀ àwọn ọkùnrin, so ká kọ́, so ká fi sọwọ́ sí mi níbí, so kí ṣéèkì wa kí wọ́n bá fi sí. Bákan náà, prógámù tí ó tẹ̀lé òun náà ni pé Sheikh wa Abdulhamid Akínṣọlá Abu Mariam. So orúkọ ọmọ wa yìí, ó kọ ọmọ wa tí àjókòó àkíkọ̀ rẹ̀ lónìí, Mariam lè kọ tiẹ̀ náà. Ó kọ ọmọ wa Mariam ni. Ikọ̀ ọmọ tiwa kò há. Ẹ̀ẹ́gẹ́ báwọn kẹsàn-án wọn ní ó kọ ọmọ há, ìmọ̀wọ́ yẹn ti gbọ́ gbólóhùn yẹn rí. So wọ́n sẹ̀ mọ́, ó sẹ̀ ní nǹkan tí wọ́n máa ṣe fáwọn àfáà. Ó sẹ̀ ní nǹkan tí wọ́n máa ń ṣe kí ni o, tí wọ́n máa ń ṣe fún àwọn àfáà kó tó di pé orúkọ wọn tó há yẹn, kó tó di pé wọ́n gbé jáde. Bákan náà, ó kọ ọmọ tí wọ́n há, Mariam lè kọ ọmọ wa. Ẹ jẹ́ kí n ka ó kọ ọmọ ẹ̀ láti ọ̀tá tá a ti bí, òun náà láti fún lẹ́kọ̀ọ́ orúkọ ọmọ náà. Tó fẹ́ tí ò bá ti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀. Kódà ẹlòmíì oúnjẹ ẹlòmíì lójú pé ah, níjọ́ wọn ti bímọ náà wọ́n ti fún lóko. Bẹ́ẹ̀ ni ó bá lánàá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó bá mú kò há. Àwọn tí wọ́n pa orúkọ mọ́ tẹ́gùn wọ́n fi gbowó lọ́wọ́ yín yẹn, àwọn ilẹ̀ máa ń fẹ́. Àwọn ò ní fowó sí kí ni o, àní fowó gbowó lọ́wọ́ yín. Ẹ owó ọpẹ́, owó àlùbáríkà, owó irinṣẹ́. Ṣe àwọn ṣèkò wa wọ́n ẹlẹ́tọ̀ wọn kẹ́ ń tẹ̀mí lọ́wọ́ lẹ́jọ́ mẹ́ta tí wọ́n sọ fún wọn ń tẹ̀ mọ́lẹ̀ sínú kẹ́ bí owó ọpẹ́, owó àlùbáríkà, kì í sáré, kì í sáré. Bóyá pé àwọn kan wọ́n tún ti sìn gbọ́ ṣèkò náà, wọ́n tún ti sìn gbọ́. So kódà bàbá ọlọ́mọ ni wọ́n ti sẹ́ńdì kìíní yẹn sáwọn pé wọ́n kó ti wọ́n ní káwọn afọ́ máa gbowó lọ́wọ́ wa mọ́. Tó wọn ò pé ká má tọ́jú àwọn àfa o. So àìtọ́jú àwọn àfa náà ló sọ ọ̀pọ̀lọpọ̀ dà àfa di ìdàkudà. So à ń padà bọ̀ wá sórí ilé. Ẹ jẹ́ ká máa tọ́jú àwọn àfa. Ẹ gbé ṣẹ́kì náà ti ṣe kí ni o, wọ́n ti sọ̀rọ̀ lọ síbẹ̀. But kì í ṣe pé kí àbọ̀ kẹ́ máa fi àwọn gbólóhùn kẹ́ gbá wa. Owó ọpẹ́, owó àlùbáríkà, owó kọ́mọ má gbọ́, owó orinṣẹ́. Tó bá jọkùnrin àbúgbájú wọn lọ owó orinṣẹ́. Mo sì béèrè lẹ́yìn pé ìwọ tún ní irinṣẹ́. Ẹ ọ̀dọ̀ ó tó tọ́ lọ́wọ́ bá àlejò ọlá fún pé owó orinṣẹ́ tí ó fi jẹ́ lílò fún. Sọkọlọ́wọ́ bá àlejò ọlá kí ó sàyẹ̀wò owó kọ́ ọmọ tí kò há, kò há. Látijọ́ ta ti bí láti parí ẹ̀, láti pariwo ẹ̀ sáyé pé ọmọ wa yìí o, Mariam lẹ́ ó kọ rẹ̀, Mariam ọmọ wò mí, ẹ ọmọ wọnú ọlá, ọmọ ṣàléwá, Olúwa ṣìdá ẹ, Olúwa ṣìdára, Olúwa ṣìdára, Olúwa ṣìdára náà. Ẹ ayọ̀ mi pọ̀ sí i, òkìkí ọlá, ọlá mi pọ̀ sí i, Àjọkẹ́, ọmọlára, ẹni ọlá, wúrà ọlá, ó kọ̀ yí pọ̀, mashallah.
Ó kọ̀ yìí pọ̀ bọ̀ tíbi tí à ń lọ, Sheikh wa Abu Mariam, Sheikh Abdulhamid. So a fẹ́ kí ẹ bá a sọ̀rọ̀ ní péréte, so kọ́ máa pọ̀ nípa ànífẹ́ dá àwọn Sheikh wa dúró nípa Mariam gan. Ta ló ń jẹ́ Mariam? Orúkọ yẹn asáfẹ́ kí ẹ bá wa ṣe, kẹ́ bá wa ṣe àlàyé díẹ̀ lórí Mariam, ẹni tó ń jẹ́ Mariam àti kí ni Mariam. So kí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí yára yín pẹ̀lú orí ẹ̀dá kó bá wa darí. Falyatafaddal mashkuran mahjura.
Ẹ máa ok, wọ́n ní kẹ́ mú kejì ẹ fún ẹ máa wo.
A sì ń retí ìbéèrè àwa tí rí béèrè kankan o, báyà àwọn èèyàn ní béèrè.
Tọ́jú obìnrin, so wọ́n ti ń ẹ̀kọ́ wọn sí wọ́n máa fi ṣe àwọn ọ̀rọ̀ náà tó wà ní sùn tó kọ́ bá wa gbà wọ́n mọ́ràn.
إن الحمد لله نحمده ونصلي ونسلم على نبينا محمد وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين. Adọ́pẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba tó ṣe pé òun ni gbogbo ọpẹ́ àti gbogbo ẹni tọ́ sí. Bákan náà ni pé àtọ̀rẹ̀kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àwọn aráàlú wọn àti gbogbo àwọn tí wọ́n jọ lọ́gbà tí wọ́n jẹ́ mùsùlùmí. Bákan náà, gbogbo ẹni tí ó bá tún tẹ̀lé ojú ọ̀nà wọn pẹ̀lú dáadáa títí tí ó fi di yawmul qiyamah. Aláwọ̀kọ́, akí àwọn sheikh wa àgbà níkàlẹ̀. Tasharrafna bihudurikum ya sheikhana al-karim. Ìdùnnú ńláńlá òun náà ló jẹ́ fún wa, àpọ́nlé ló jẹ́ fún wa wípé àwọn sheikh wa wọ́n wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àbí Allah subhanahu wa ta'ala, ọba tí ó jẹ́ ká máa rí òṣùpá wọn fi rí náà báyìí, àbí Allah subhanahu wa ta'ala wọ́n ṣàjẹ́ kí wọ́n pẹ́ fún wa lórí dáadáa, lórí àlàáfíà. Innahu ala kulli shay'in qadir. Ìgbà tí bàbá ọlọ́mọ tí wọ́n ní àwọn bá àwọn sheikh sọ̀rọ̀, sheikh sọ ẹgbẹ́ ẹ jẹ́ káwọn àwọn àfáà yín bẹ̀rẹ̀ náà kí wọ́n ṣe é. Allahu Akbar. Bàbá ọlọ́mọ wa ní abẹ́ ni àwọn àfáà náà afẹ́kẹ́ wà ń jókòó. So yìí ni pé afẹ́ dunnú pẹ̀lú ọlá àwọn àfáà wa níjókòó. So eléyìí tó dáa ni. So alhamdulillah. So tó ti bí àyè náà bó ṣe fún tó fáwọn sheikh tí wọ́n ní àwọn ní báyìí, àwọn ní báyìí, àwọn ní báyìí. So wọ́n tún gbà ẹ̀jẹ̀ ń present níbi ìjókòó àwọn ọmọ ìyá yìí. So àbí Allah subhanahu wa ta'ala, ọba tí ó jẹ́ ká máa rí àpọ́nlé nílò lórí dáadáa báyìí, ó má jẹ́ kí ẹ̀rí àpàdà sáìdá. La hawla wala quwwata illa billah. Àtẹ̀yìn àti gbogbo àwọn mashayikh tí ẹ jọ wá, sọ àbí Ọlọ́run bá kó mọ́ṣáì bá san ilé san rẹ̀. Sallallahu alaihi wasallam ó fi rinlẹ̀ fún wa wípé man suni'a ilayhi ma'rufun faqala jazakallahu khairan faqad ablaga fi thana. Àyè tí wọ́n bá ṣe dáadáa fún tó bá bá jazakallahu khairan, hakíkọ̀tà tó ṣe ní ti pàápàá àìlè ó ti yàn ní ti ìdógóńgó rẹ̀. Tó bẹ́ẹ̀ náà làwọn náà sọ fún gbogbo yín pé jazakumullahu khairan. Àbẹ̀ látòrí àwọn mashayikh wa nítorí gbogbo àwọn bàbá màmá níkalẹ̀ àti àwa bá àwọn ọmọ ìyá wa jókòó ìjókòó dùnú yìí, àbí Allah subhanahu wa ta'ala kọ́mọ́ṣà ìsẹ̀yìn kọ̀ọ̀kan alẹ́ sọ̀rọ̀. La hawla wala quwwata illa billah. Nítorí àsìkò tí wọ́n ní ká sọ nípa ọlá tó ń bẹ níbi orúkọ tí asọmọ wa tòní yìí tí í ṣe orúkọ Mariam. Aláwọ̀kọ́ òun náà ni wípé nínú tó fi pàtàkì pé ká máa ṣe àṣàyàn àtẹ́sìmíyàtò bismin hasan, nígbà tá a bá fẹ́ sọmọ lórúkọ káwá Orúkọ rẹ̀ la fẹ́ sọmọ, gẹ́gẹ́ bí a ṣe ṣe àṣàyàn orúkọ tá a sọmọ wa lónìí tí ṣe Mariam. Ó náà ní tó wá nínú hadithu Abdullahi ibn Umar radiyallahu anhuma alladhi akhrajahu al-Imam Muslim, tó gbé ànábì Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní inna habba asma'ikum ila Allahi Abdullahi wa Abdurrahman. Ànábì sallallahu alaihi wa sallam ó ní orúkọ nínú àwọn orúkọ yín èyí tọ́lọ́run ọba fi ń nífẹ̀ẹ́ sí jùlọ, àwọn orúkọ tọ́lọ́run ọba fi ń nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn orúkọ tẹ́ ẹ máa ń sọra yín yẹn, òun náà ní kíni o? Abdullah àti Abdulrahman. Nínú riwaya mi alladhi akhraja al-Imam Abu Dawud, Ànábì sallallahu alaihi wasallam ó ní tasammaw bí asma'il anbiya. Tẹ́ bá fẹ́ sọ àwọn ọmọ yín lórúkọ, ẹ máa sọ wọ́n lórúkọ àwọn ànábì Ọlọ́run ọba. So wá ní wà inna ahabbal asma'i ilallahi, tó pé ẹ tún lọ wá mọ̀ yìí pé orúkọ tó wá tún dáa jù lọ́dọ̀ Ọlọ́run ọba inú àwọn orúkọ tẹ́ ẹ mọ́ fúnra yín, òun náà ní kí ni o? Abdullah àti Abdulrahman. So eléyìí ó túmọ̀ yìí pé àwọn orúkọ tá a máa ń sọra wa yẹn, Ọlọ́run ọba máa ń nífẹ̀ẹ́ sí àwọn orúkọ kan tó ṣe yìí pé a mọ̀ ọ̀ràn kan yìí pé ọmọ tá a bá sọ ní àwọn orúkọ yìí pẹ̀lú àwọn Ọlọ́run ọba, nítorí pé orúkọ yẹn, orúkọ tánàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó fi ilẹ̀ fún wa pé Ọlọ́run ọba máa ń nífẹ̀ẹ́ sí ni, a mọ̀ ọ̀ràn kan pé inshallah ọmọ náà ò jẹni tí Ọlọ́run bó nífẹ̀ẹ́ sí. So iná ló fà á tó jẹ́ pé lápèjúwe sallallahu alaihi wasallam ní àtò ẹ máa sọ̀rọ̀ àwọn ọmọ yín ní orúkọ àwọn ànábì Ọlọ́run ọba. Of course, àkọ́kọ́ Abdullah, Abdulrahman, orúkọ Ọlọ́run ọba. So lẹ́yìn náà àwọn orúkọ Ọlọ́run ọba tó tún kù. So lẹ́yìn náà orúkọ àwọn ànábì Ọlọ́run ọba. So àwọn obìnrin nígbà tó ṣe pé orúkọ wọn, a lè sọ orúkọ wọn ní orúkọ ẹrú Ọlọ́run ọba bá ṣe máa ń sọ àwọn Abdullah àti Abdulrahman àtàwọn Asmaullah tó kù náà, bẹ́ẹ̀ ni a lè sọ àwọn ọmọ ní orúkọ àwọn ànábì Ọlọ́run ọba, torí pé àwọn ànábì Ọlọ́run ọba ọkùnrin ní gbogbo wọn. Ètò kù wá ni pé ká wá wo àwọn orúkọ àwọn ẹni ire nínú àwọn obìnrin tó ti síwájú ká sọ àwọn ọmọ. So nínú bẹ́ẹ̀ ni ìyá wa Maryam alayhi salatu wassalam. So ẹ rí i pé àwọn èèyàn wọ́n ní à gbogbo yín ẹ mọ̀ sọ àwọn orúkọ, ẹ mọ̀ sọ Abdullah, ẹ mọ̀ sọ Abdulrahman, ẹ mọ̀ sọ Maryam, ẹ mọ̀ sọ Maryam, ẹ mọ̀ sọ Maryam. Àní bẹ́ẹ̀ ni nǹkan tó dáa gbogbo èèyàn náà ní nǹkan tó dáa wù. So bí wọ́n bá sọ Maryam, tẹ́mi bá sọ Maryam, tí ẹ ló sọ, tèmi mo sọ. Ìwọ ràn kan dáadáa látara Maryam tiẹ̀, èmi náà ràn kan dáadáa. Bí gbogbo ayé sọ, tèmi ò bá tí ì sọ tèmi, ọkàn mi ò tí, inú mi ò tí ì yọ pé èmi náà ó ń sọ tèmi. So ká mọ̀ wí bá orúkọ ó ṣe wá pé ó kọ́mọ̀ kọ́mọ̀ ní tó bá dáa nínú ẹ̀sìn Ọlọ́run ọba yóò jẹ́ nǹkan tó yẹ pé kí ni o, yóò kọ́mọ̀. Náà Maryam, a rí i pé ó kọ ẹni ńlá ni. So ó wá nínú hadithu Abi Musa al-Ash'ari, so tó yẹ pé ó jáde nínú Sahih Bukhari, Ànábì sallallahu alaihi wa sallam wọ́n sọ pé kamula mina rijali kathir, kamula mina rijali kathir. So ká pè ní kamula, so a lè pè ní kamala, kamula bìmọ̀nà ìtumọ̀ rẹ̀ òun náà ni pé thabatat fi sifatul kamal, pé àwọn ọkùnrin tí ìròyìn tá a lè sọ pé àwọn eléyìí pé nínú jẹ́ ẹrú Ọlọ́run ọba tòótọ́, ìjẹ́ni Ọlọ́run ọba tòótọ́, pàápàá jùlọ àwọn àǹbíyá wà rúṣùl, àwọn ànábì Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Àwọn sọlá sá ní pé àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọkùnrin náà dé status yẹn. Wọ́n ní walam yakmul minan nisa'i illa, ṣùgbọ́n táwa sọ pé àwọn wo ni wọ́n pé tí wọ́n dé status tó lágbára nínú àwọn obìnrin, sallallahu alaihi wasallam ó ní àfi Maryam Bintu Imran, ìyàwó Maryam bintu Imran, wa Asiyatu imratu Fir'aun. Bákan náà ni ìyàwó Asiya tó jẹ́ ìyàwó Fir'aun, tó jẹ́ nire, tó wá jẹ́ ìyàwó Fir'aun yẹn. So asọ́lá asọ́lá wọ́n ní wà inna fadla Aishata ala nisa'i ka fadli tharidi ala sa'iri ta'am. Ọlá ìyàwó Aisha lórí gbogbo àwọn obìnrin wá dàbí ọlá oúnjẹ tharid, oúnjẹ tó gbajúmọ̀ tó níyì ni láàrin àwọn Lárúbáwá lórí gbogbo oúnjẹ, bí ká sọ pé yán láàrin gbogbo oúnjẹ yìí o. Lápèjúwe ni o. So a rí pé ìyá orúkọ Maryam yìí, orúkọ tó ṣe pé orúkọ tó lọ́lá pọ̀ ni. Táǹsì lọ́sọ̀ pé bá nínú àwọn obìnrin àwọn tó pé tán pé tán péré. Now ẹni tó ṣe pé ó jẹ́ pé kó máa sin lọ́run ọba náà ní nǹkan tó ṣe pé kí ni o, ó dìvótì gbogbo ayé rẹ̀ fún, tó dìvótì gbogbo àsìkò rẹ̀ fún, olùsìn lọ́run ọba, olùtúmọ̀ rẹ̀ àbìdà, olùjọ́sìn fún ọba ní ti pàápàá. So ìtàn rẹ̀, ẹni pé Allah subhanahu wa ta'ala ó sọ fún wa nínú Al-Qur'an, ismu Maryam, ó kọ Maryam yẹn, ó ní ismu mar'atil wahidati allati zukirat fil Qur'an. Ní gbogbo Al-Qur'an tá a bá ṣe láti bẹ̀rẹ̀ dópin, a ní rórúkọ kan tọ́lọ̀ ọba là mọ́lẹ̀ nígbà ó kọ báyìí. Wájú ọkọ obìnrin, ó kọ Maryam ni. Wọ́n sì dákọ rẹ̀ ní nǹkan tó lé ní ọ̀nà 30 nínú Al-Qur'an. Ká lè mọ borúkọ ní bó ṣe kí ni o, bó ṣe tóbi tó, bó ṣe lọ́lá tó. So nínú bẹ́ẹ̀, Ọlọ́run bá sọ tó pọ̀ nípa rẹ̀ nínú Suratu Ali Imran. Kódà Ọlọ́run tún wá dídì sọ odidi súrọ̀ kalẹ̀ nígbà Suratu Maryam. So ní Suratu Ali Imran, ẹgbẹ́ Allah subhanahu wa ta'ala ó sọ ìtàn ìyálà wa Maryam, ó sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ níbẹ̀, aya 33, ibi tí Allah subhanahu wa ta'ala ó ní inna Allah astafa Adama wa Nuhan wa ala Ibrahima wa ala Imrana ala al-alamin. Ọlọ́ni Ọlọ́run ọba adájọ́jọ́ Allah subhanahu wa ta'ala ó ṣàlẹ́ṣà. Ta ló ṣàlẹ́ṣà? Ó ṣà Ànábì Adam alayhi salatu wassalam, ó ṣàlẹ́ṣà, awwalul anbiya. Bẹ́ẹ̀ ni Allah subhanahu wa ta'ala ó ṣà Ànábì Nuh alayhi salatu wassalam, awwalur rusul, àkọ́kọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run bá nìyẹn. Wà áàlà Ibrahim, Ọlọ́run ṣà Ànábì Ibrahim àti àwọn aráalé rẹ̀ náà, ó ṣà wọ́n lẹ́ṣà. Nínú rẹ̀ Ọlọ́run bá fún lọ́mọ Ishaq, Ọlọ́run fún lọ́mọ Ismail, Ọlọ́run ṣà wọ́n lẹ́ṣà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé wà áàlà Imran, Ọlọ́run ṣà àwọn áàlù Imran, àwọn aráalé Imran náà lẹ́san, ó ṣà wọ́n lẹ́ṣà. Imran kì í ṣànábí Ọlọ́run ọba, but ẹni ire ni, ẹni ire tó pọ̀ ní. Ọlọ́run wá san lẹ́san pẹ̀lú pé kí ni o, ó jẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, ó mú àwọn olùjọ́sìn fọ́lọ́run ọba ẹni ire tó tóbi, ó mú wọn jáde látara wọn. So ìyàwó Mariam, bàbá wọn oní kí ni o, Imran bun Musa. Ìyá wọn, bó jẹ́ pé Alukurani ò gbé wá nípa ó kọ wọn rè, but àwọn kútùbù tafasir wọ́n gbé wá pé kí ni o, Hannatu ó ní ìyá wọn náà. So ìyá wọn yìí, òun wá ní Allah subhanahu wa ta'ala ó jẹ́ kó jẹ́ ìyàwó Imran. Àwọn méjèèjì wá jẹ́ ní ire. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ. Bàbá jẹ́ ní ire, ìyá jẹ́ ní ire. Pàtàkì ìtìyàrú zawj, ká máa ṣàṣàyàn ẹni tá a fẹ́ jọ dòwú ọmọ pọ̀.
Kí bàbá ó ṣàṣàyàn kó ṣe ìtìyàrú záwùjà, kíyàwó ṣe ìtìyàrú záwùjà. Bẹ́ẹ̀ lọ́nà ọba ìṣe fáwọn ẹni yìí. Imran ẹni rẹ̀, ìyàwó wọn Hannah ẹni rẹ̀. So Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala ó wá ń sọ ń pé wà ìsgọ́làt Imratu Imran, ìgbà tí ìyàwó Imran yẹn Hannah yẹn tó ń sọ pé Rabbi inni nazartu laka ma fi batni muharrara. Ó ẹni rẹ ní ṣé wọ́n pé bá a ṣe mọ́ bímọ táwọn wòye pé ọmọ yìí àfáà ni mo fẹ́ kó yà, bí gbogbo a ṣe mọ́ bí wọn dàgbà, ọmọ yìí dókítà mo fẹ́ kó yà, ọmọ yìí lọ́ọ̀yà mo fẹ́ kó yà. In tó jérò tiwọn àwọn bàbá àtìyá yìí táwọn jẹ ní ire oní pé ọmọ tí ń bẹ nú ìyá wa yìí tó bá ti bí báyìí, àwọn fẹ́ jẹ́ kó wà dedicated fún jọ́sìn Ọlọ́run Ọba, kó máa wà ní Baitul Maqdis, kó máa jọ́sìn fọlọ́run Ọba. Àfáà làwọn fẹ́ kó jẹ́. Allahu Akbar. Ẹni tí ó máa jọ́sìn fọlọ́run Ọba, tí ó máa tẹ́sìn Ọlọ́run Ọba ṣe, tí ó máa túnlé Ọlọ́run Ọba ṣe. Wà ní fataqabbal minni, ntí mo fẹ́rẹ̀, innaka anta as-sami'ul alim, ìwọ ni olùgbọ́, ìwọ ni ọbọ̀ olùmọ̀. Ọlọ́ni falamma wada'atha, ìgbà tó wá bímọ, qalat inni wada'tuha untha. Wọ́n bímọ yẹn tó gbàgbà, Ọlọ́run Ọba, ọkùnrin mo rò pé ọmọ yìí ó jẹ́, wada'tuha untha, obìnrin rèé. Wallahu a'lamu bima wada'at wa laysa dhakaru kal untha. Ṣùgbọ́n Ọlọ́run Ọba ó mà nígbà ó sì rá níyàn rẹ̀ gbà àníyàn tó dáa lónìí, ó fẹ́ jẹ́ kọ́mọ yìí, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ Ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀ wípé àníyàn rẹ̀ tó ti níyẹn tó ti bó jẹ́ pé kò ń ṣo ọkùnrin ẹ̀hẹ́n, fataqabbala rabbuha biqabulin hasan. Ọlọ́run gba àníyàn rẹ̀ yẹn. Wọ́n wá mú ìyàwó Mariam nígbà tí wọ́n bí. So ibẹ̀ náà ló ti sọ pé wa inni samaituha Mariam wa inni u'izuha bika wa dhurriyyataha minash Shaitan. Torí àsìkò náà, bó ṣe bí ìyàwó Mariam yìí, wọ́n wá gbà ntẹ́ wọ́n ti ládéhùn pẹ̀lú Ọlọ́run Ọba kó mọ jọ́sìn fọ́lọ́run Ọba yìí náà ni. Orí ìjọsìn fọ́lọ́run Ọba òní ìyàwó ayé wá wà tí ń jọ́sìn fọ́lọ́run Ọba, tí ń jọ́sìn fọ́lọ́run Ọba títí tí Allah subhanahu wa ta'ala tó fi wá ránṣẹ́ sí i. Wa iz qala al-malaika ní àyà 42, ọlọ́ni nígbà tí màláìka ń sọ wípé ya Mariam, ìwọ Mariam, inna Allah astafaki, Ọlọ́run bá rẹ ó mọ̀ ti ṣe kí ni o, ó ti ṣà ọ́ lẹ́ṣà, wàtọ̀ hárọ̀kì, ó purify rẹ, wastafaki ala nisa'il alamin, ó ṣà ọ́ lẹ́ṣà lórí gbogbo àwọn obìnrin pátápátá lágbàáyé. So Allah subhanahu wa ta'ala ó padà fi ọmọ Ànábì wa Isa alayhi salatu wa salam ó fi ta wọn lọ́rẹ. So eléyìí a rí pé ipò tó ga òun náà ni orúkọ Mariam yìí wá. So tó ṣe pé ẹnìkọ̀ọ̀kan wa in tó dáa ní ká máa jẹ̀rán rẹ̀. Nígbà èmi náà sọ ọmọ mi ní Mariam lẹ́ni tó ń ran kan wípé kódà bí ò lè tó lóko, torí orúkọ Mariam kì í ṣe orúkọ táwọn fi gbà yóò tó lóko, kò lè tó lóko, kò lè tó ìyàwó Mariam. Sọ ẹ wá ẹwà àwọn péréte tánàbí ní àwọn ni wọ́n dé stage yẹn nínú àwọn obìnrin, but à ń ràn kàn wípé inshallah Ọlọ́run bá jẹ́ kó náà ṣe kí ni o, kó wà ní orí ojú ọ̀nà wọn. Bẹ́ẹ̀ náà là ń ràn kàn pẹ̀lú ọmọ wa tòní àti gbogbo àwọn ọmọ wa tá à ń sọ ní Mariam. Àbí Allah subhanahu wa ta'ala kó bá a ṣe ọmọ wa yìí náà bẹ́ẹ̀, kó bá a ṣe lẹ́ni ire, kó bá a ṣe ní ìtútù ojú fáwọn òbí, kó bá a ṣe ní ábídà, kó bá a ṣe ní sọ́líhà, kó ṣe ní ẹni tí ó mọ jọ́sìn fọ́nà ọba, kó ṣe ní ẹni tí ó jẹ́ ní ire. Innahu ala kulli shay'in qadir, wala hawla wala quwwata illa billah.
نعم، عايزين أستاذ السدواء. أستاذ السدواء. خلي الصلاة إن شاء الله.